Dé ìkẹta bí wọ́n ti ń ṣe nílé wa ó yàtọ̀ sí tiyín. Oúnjẹ àwọn kan yẹ, èèwọ̀ àwọn kan ní. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, ẹ jẹ́ ká ṣohun tó tọ́ torí ọ̀la ni. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ooh, never say never, never say never. Everything is possible. You have to. Níyà nìkan kò máa sí níbẹ̀.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ òun kò dá mi lóhùn. So you working out on me, ìyẹn ò ní pé àní solve issue tó wà nílẹ̀ yìí o. Ó better kó dá mi lóhùn. Mo ní ibo ló ti rí owó tó fi ra mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ yẹn?
Gbogbo ọ̀rọ̀ rádaràda tó ń béèrè lọ́wọ́ mi ẹ̀, kò sí tí mo ní dáhùn fún bẹ́ẹ̀ o.
Èmi ń béèrè ọ̀rọ̀ dáadáa.
Rádaràda ni.
Kò síbi tó fẹ́ yí sí. Ibikíbi tó bá wẹ̀ nìkan yìí sí. Èmi mo máa mọ ìdí ibi, máa rí ìdí ibi tó ti rí owó mọ́tò yẹn. Mo fẹ́ mọ̀.
Sórí pé nǹkan ti ń ṣe ẹ́. Ó dàbí pé kinní yóò ṣiṣẹ́ mọ́ dáadáa. Ó sọ máa ń béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti gbóyún wa ni. Ó bi mí léèrè pé bo ni mo ti rí mọ́tò. Ṣé mi ò lè ra mọ́tò ni?
Ó lè ra mọ́tò bọ̀, mo wọ́wọ́ tẹ̀. Mọ́tò tá à ń sọ̀rọ̀ yìí, mọ́tò yẹn fẹ́ máa tó 4.5 àbí 5 million.
O mọ what mi? O mọ what mi?
Of course, mo mọ wọ́ tẹ̀.
Problem tẹ́yìn obìnrin nìyẹn. Tẹ́ ẹ bá ti mú àṣírí ọkọ yín bá, ìṣòro ti dé. O mọ what mi sìn, mi ò lè ṣe nǹkan gidi mọ́, mi ò lè ṣe nǹkan tó dáa mọ́. Ó ní kó máa ṣọ́ mi lọ́wọ́, kó máa ṣọ́ mi lẹ́sẹ̀. So tí bára bàtà ń sìn àbí mo ra underwear ń sìn tó bá pọ̀ ju bó ṣe yẹ lọ́sùn, wàá máa bí mi léèrè pé bo ni mo ti rówó ẹ̀.
Má yí ọ̀rọ̀ o, ò tí dá mi lóhùn ìbéèrè tí mo bí ẹ̀. Mo ní ibo ló ti rí ₦5 million tó fi ra mọ́tò?
Kò sí má bí mi ní béèrè òṣìbọ̀, òun náà ni mo sọ fún ẹ. I bought this car with my sweat.
Kó jí lára kó kú gìrì. Kó lọ kó 4.5 àbí mọ́tò tó ra yẹn á fẹ́ tó 5 million.
Ẹ
Níbo ló ti rí 5 million?
mi ò worth ₦5 million ni o. Kò sí problem. Ara ìlọpọlọ àìnílàákàyè tí mò ń sọ fún ẹ náà nìyẹn. So mo wà nínú léèsì, ó sọ fún mi pé ₦5 million àbí kankan, ₦4 to 5 million àbí kí ló sọ fún mi pé mo ra mọ́tò. Ó ti pọ̀jù fún mi láti rà.
Ó ti pọ̀ jù.
Mo wà nínú ilé ìgbà tí wọ́n máa sunrun òṣì nínú òkè yẹn sìn, tó máa tají, tó máa lọ fẹ́ lo restroom, ó máa bá mi lórí pé mo ti jí, mò ń tẹ laptop, mo wà lórí fóònù mi, mò ń pè èèyàn kan. Ẹ sábà wo ni dí yẹn o? Ìgbà wo lèmi àti yín fẹ́ rí alọ́la sa o? Àìmọye ìgbà ni mo ti gbé fóònù fún ẹ tó ti bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀.
Okay.
So ti wá pọ̀ jù fún mi sìn láti ra mọ́tò ₦5 million. Ó ti pọ̀ jù fún mi sìn láti ní mọ́tò tó ju ₦5 million lọ.
See, you're mixing it up.
Ok, lọ́nà wo?
Fine, tó bá ṣe deal, I'm proud of you.
Ok.
It's a good thing. But ó láti jẹ́ kí n mọ̀ pé àdeal yìí ó ti click. Besides, 5 million tó fi ra mọ́tò yẹn ti pọ̀ jù because tó bá tẹ̀ wá jẹ́ pé o rí owó gbà, èmi ò fi ìwé pé mọ́tò ló kàn sí. Irú mọ́tò yẹn ti wọ́n jù náà.
Ó ti pọ̀ jù tó ń sọ yẹn ló ń bí mi nú. Ah, má bàa bá mi sọ bẹ́ẹ̀ mọ́, ó ń bí mi nú bó ṣe sọ wípé owó yẹn ti pọ̀ jù. Ah, àwọn tó jẹ́ gómìnà state kan, mélòó náà fi jù wá lọ?
Oh, okay.
Mélòó mélòó ni president fi jù wá lọ níbòmí?
Okay.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe okay, o ti wá gbowó nìyẹn.
Mo ti gbà o.
O wá ra mọ́tò 5 million. Tí o bá ṣe selfish husband, tí ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénú dénú dénú, kí ló rà fẹ́mi?
Kí ni mo rà fún ẹ?
Má mix it up, má mix it up. Mi ò ní pé o ò lè ra mọ́tò o, but mi ò mọ iye tó ní. Èèyàn tó bá mú 5 million jáde nínú account, ó láti ní a lot of money nìyẹn.
Mo ní a lot.
Okay, good.
Owó yẹn pọ̀ bí wèrè.
So tó bá yọ 5 million fúnra rẹ̀, kí ló fẹ́ mi?
Mi ò lè fún ẹ ní nǹkan kan nítorí pé inú ẹ ò dáa.
Inú mi ò dáa.
Wọ́n ní ẹ̀yìnkùlé báyìí, ẹ̀yìnkùlé wa yìí, ó ń lọ ta wá wà. Inú ilé gọgọ tá a jọ ń gbé láṣẹ ní gbé.
Èmi ò ṣe ẹ Ọlọ́run ò ní jẹ́.
Aṣẹ́ni ní ẹ fún mi. Èèyàn burúkú ni ẹ.
Èmi ò kí ń ṣe àṣẹ ní mi ìdẹ̀ kí ń ṣe.
Ṣé bó ṣe kó máa bá mi sọ nìyí?
Mi ò ṣe ọ̀tá ẹ̀.
Ọ̀tá mi ni ẹ.
Mi ò ṣe ọ̀tá ẹ̀.
Ohun yìí.
Okay, wo bí mo ṣe ń struggle láti joy. Online business ni mo ṣe. Slippers, bag tí mo ṣe kó ọgbẹ́ ọmọ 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 wàhálà tí yàn face ni. Ìjọ́ òun ni mo ti sunkún fún ẹ nínú ilé pé mo need shop títí mi. Àwọn tó ra kan gan lọ́wọ́ wa gan, wọ́n fẹ́ kí yàn ní ibi tí yàn ti lè wáyọ̀ wá tó wá ṣọ́ pé yàn kì í ṣe scammer.
Ṣé bó ṣe máa sọ fún mi?
Gba ṣọ́ọ̀bù fún mi.
Ṣé bó ṣe máa sọ fún mi nìyẹn? Bẹ̀rẹ̀ sí ní fi ohùn líle, ó fi ń bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ péré ẹ níyàwó mi, tọkọ-tìyàwó dẹ̀ ní wà. Time dẹ̀ máa wà tá a máa wà ní bedroom bẹ́ẹ̀ yẹn lóru. Kò ní sáṣọ lára ẹ̀, kò ní sáṣọ lára tèmi. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ńgbà yẹn? Tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe tán, ṣó ò lè sọ nǹkan tó fẹ́ sọ pẹ̀lú ohùn tútù? Ó bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí.
Okay, má bínú, kò ń ṣe ẹ̀rù ń bà mí ni because mi ò mọ gbogbo changes tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí nìyẹn?
Òun ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ ẹ pé kí nǹkan mi, I'm in the dark.
Kò sí wàhálà. Owó ti dé lóòótọ́. Òye ń sìn, Olúwa ṣeun.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ báwo ló ṣe wá fẹ́ ràn mí lọ́wọ́ báyìí? Mo fẹ́ gba ṣọ́ọ̀bù.
Kò sí wàhálà, máa wó mú yín, máa wá 75 to 100,000 naira fún ẹ kó fi kún business ẹ.
Baby, 100,000 nínú adúrú gbogbo owó yẹn.
Bẹ́ẹ̀ni. Wẹ́ ní kíni? ₦5,250,000 ló kàn mí nínú owó yẹn.
5,250,000.
₦250,000, mo dẹ̀ ti ra mọ́tò ₦4.8 million. Ohun tí mo bẹ́lẹ̀ dá mi sọ ni o, ìtókù nìyẹn o, kò sí wàhálà.
Sórí nǹkan tí mo ń sọ ń sìn.
Tí n bá kówó tó ju 100,000 lọ fún ẹ, ìwọ ló máa bọ́ inú ilé ìfóṣù 2.
Ah, baby,
Jájọ fà á, ọ̀tá mi ni ẹ́.
ó dá, má bínú, mi ò.
Mi ò kò sí bínú.
Àwa máa jẹ,
Ah, Ọlọ́run bá o. Ẹ jọ mo fẹ́ ṣe lè dà.
kò sì yẹ kó rún nínú.
Nínú 5,250,000. Nínú 5 million fi ra mọ́tò.
Àlọ́ ń táwa máa jẹ,
Fadékẹ́mi, Fadékẹ́mi,
Yẹ kó rọ́mọ nínú. Ẹ sọ fọ́mọ pé.
Fadékẹ́mi,
Gíwá, kí ló ṣẹlẹ̀?
ìwọ mo ti ń pè látẹ̀kùn.
Kí ló dé tó ń stalk mi kiri? Eh? Listen, ìbádọ́rẹ̀ẹ́ láàrin èmi àti ẹ̀ ó ní last thing tó máa ever work. It can never work.
Fadékẹ́mi, gbọ́ tẹnu mi, ìfẹ́ mi, ayọ̀ mi, I love you so much. Kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún mi. Jẹ́ ìṣàlàyé nǹkan fún ẹ. Bó ṣe ń wò mí, lóòótọ́ ààyò ebi ò pa wá. Ṣùgbọ́n tó bá gbìyànjú tí a bá jọ fẹ́ra wa, mo believe pé at the end of the day, a máa padà make it. I love you so much.
You must be very stupid.
Fadékẹ́mi, wọ́n mo bá wí.
Bastard.
You stop me! Idiot! Tani ẹ̀ gan-an? Àti ìfẹ́ sílé. Ó fẹ́ sí ṣé bí wèé tí máa fẹ́ sílé, ṣé wọ́n tún fẹ́ gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó lè? Idiot! Ah, ṣé olóyè burúkú ni? Ṣé yàwé ni? Kí ni ìsìtì yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀? No, ẹ sọ fún mi, kí ni problem yín? Ṣé ẹ fẹ́ kú fún ni àbẹ́fẹ́ jà fún? Ẹ sọ nǹkan tó bá fẹ́ ṣe mẹ́.
Kí ló ṣe fún yín ọgbọ́n tẹ́ fi gbá etí ẹ̀?
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó bèèrè lọ́mọ ẹ. Tó bá tún béèrè ẹ, tí bá gbá ojú ẹ, wàá fún wọnú lé ní. Get out!
Ẹ ní sùúrù jọ, ẹ mọ̀ pé nǹkan bí lẹ́gẹ̀ ní obìnrin náà kò yẹ kẹ́ gbá etí ẹ̀. Ṣé tẹ́pẹ́ Amẹ́ríkà lẹ ti ṣe nǹkan tẹ́ ṣe, ẹ̀wọ̀n tẹ́ máa ṣe á lé 30 years, ẹ dẹ̀ ń ranjú.
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ máa ṣẹ̀wọ̀n, olórí burúkú dẹ̀ ni ẹ. Obìnrin gbá etí mi sọ wípé get out! Ẹranko òṣì.
Sọ̀rọ̀. But next time, ẹ kọ́ tán yín toast obìnrin, ṣó ti yé yín?
Get out, my friend! Idiot.
Ẹ dẹ̀ kí ẹ tẹ́tẹ́ rí.
Aláàlú kọ́ ẹ sí.
Kí ló ń ṣẹlẹ̀ láyé ìsẹ̀yìn? Ohun tó wọ́n máa jẹ ẹyẹ kó ràn ọmọ nínú.
Kí ló ń ṣe é, Fadékẹ́mi? Ẹ́ mi ò rí tiẹ̀ yìí o. Ẹ bẹ́ẹ̀ sọ látẹ̀kọ́ òde fún wa létò òdáhùn, ó ṣe orí, òun ṣe òun mi ẹni, òun ṣe gbogbo ẹ̀. Ah!
Fadékẹ́mi, kí ni gbogbo eléyìí tó ṣe yìí? No, why did you go out of lines láti máa gbági wá létí? Why did you do that? No, mo fẹ́ fẹ́ ẹ, mi ò fẹ́ ẹ. Ṣé yẹn ló wà rántí embarrassment ẹ ló ń fura yín yẹn? Oh, mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. I know what is really wrong with you. O òun transfer aggression ẹ lórí bọ̀bọ̀ yẹn. The innocent guy is just toasting you instead of you to say, "Ah, mo gbọ́ o, mi ò gbọ́ o." Ẹ̀ẹ́n embarrass ara yín bẹ́yẹn, n tó wá dùn mí jù ní pé mi tí mo wá lọ wà ń bẹ̀. Kò bá ti jẹ́wọ́ nìkan ló witness gbogbo shit yìí, man.
Wo, òótọ́ ọ̀rọ̀ lóyún bẹ́ẹ̀ sọ. Overstep boundaries ẹ kí n sọ fún ẹ tó bá mú.
Ẹ jọ̀ọ́, ṣá lè change topic yìí.
Oh, o mean pé nǹkan tí mo sọ sí yẹn kò relevant? No, we are not making points.
Doesn't make sense.
We are not making sense, right? Fadékẹ́mi.
This your sister, in fact.
Ṣé o ò rí gbogbo nǹkan tó ṣe ń bẹ̀ yẹn ni?
Ó deserve ẹ. Ní ẹ ṣe fún pa.
Ẹ o ò róhun fún rẹ̀ tó tún ṣubú sílẹ̀.
Ó pẹ́.
Nílé ayé tá a wà yìí, ìran oríṣiríṣi ló wà. Ìran kan, èkejì, títí dé ìkẹta. Bí wọ́n ti ń ṣe nílé.
Glad to be home. Home sweet home.
How could you be so cruel? Ẹ ń bọ̀ ẹ̀ tí ẹ̀bùn mi gbọ́ rárá.
Ọkọ mi, má bínú. I meant well. Yeah, my intention is just to surprise you. And putting into consideration your state of health, tí ò fi room sílẹ̀ for you to travel a very, very long distance. Ó ní mi ò ṣe sọ fún ẹ pé kí n fi surprise ẹ.
Mom,
Yes, dear.
must you always remind me of my state of health? You can never change. Never.
Fadékẹ́mi, mummy, ẹ má bínú jàre. Mo sọ pé torí pé ó ti miss yín gan-an, òun ló ṣe welcome yín bẹ́yẹn. Welcome, jàre. Welcome back home.
Thanks, dear. Anyways, kó tún tó di pé o tún máa lóun bínú. Fadékẹ́mi, you especially. Àwọn tó kù wọ́n mọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Mo fẹ́ fi surprise ẹ náà ni mi ò ṣe sọ fún ẹ tẹ́lẹ̀. So,
I hate surprise, Mom. I hate surprises.
well, you do like surprises.
Mommy, not anymore. That was then. Then!
Anyways, Fadékẹ́mi, like I said earlier, àwọn tó kù tí mo nípa nǹkan tí mo fẹ́ sọ yìí. I, retired Colonel Adedoyin, I have found another love in person of Durotimi, my husband to be. Ṣé mo pé gbogbo wọn ló máa ń bá sọ̀rọ̀ lórí fóònù tẹ́lẹ̀, òun nìkan ló bá sọ̀rọ̀ rí, so that's Fadékẹ́mi.
Yes. Mo tiẹ̀ ti rò náà báyìí, mo tún kí. Thank you guys.
You are so unbelievable, Mom. So unbelievable. Ẹ ń bọ̀, ẹ tiẹ̀ pè mí, and now you do this. I hate you.
Fadékẹ́.
Fadékẹ́mi.
Fadékẹ́.
Mommy, ẹ má bínú ma. I will talk to her. Má bá sọ̀rọ̀. Ẹ má bínú ma.
But honestly, don't I have a right to be happy?
Welcome back. Fadékẹ́mi.
No, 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 no.
Mommy.
Step dad. Ṣé lálejò?
Mommy, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma.
Ẹ kúlé lẹ́ẹ̀kan sí, ṣàlàáfíà mo tún bá yín lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni mà, mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi pé ti dé, so mo ní ká sáré yàrá.
Ah, Fọlábí, kò tí ì jáwọ́ lórí selfie yìí.
Kò tí ì stop o.
Ó yá máa yà ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, mo ti dé, mo ti wọ̀lú o.
Ṣẹ́jọ́ ìwà ni àbẹ̀jẹ́ tó gbé fóònù lọ́wọ́.
Ẹ ṣé bí mo dẹ̀ ṣe so èmi ló ń blame mi yẹn pé mo ra ṣe ra fóònù fún un.
Lọ kó gbogbo ẹrù wọlé jọ. No, no, no,
Ah,
no.
darling, ṣé o gbọ́ oníṣẹ́jú ẹ̀ wá dàbẹ́jú ẹni tó pàtó pé.
Kí ni lọ ṣe lálejò?
Susan,
Màámi.
ó ló ti tójọ́ mẹ́ta tó ti gbúròó ọkọ ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni mà. Ó ti tójọ́ mẹ́ta kò wálé. Ojoojúmọ́ ni mò ń pè, kò ń gbé call. Bó ṣe wà yìí, ìjẹta ni mo ti gbọ́ ohùn ẹ̀gbẹ̀yìn. Ìjẹta tí mo pè é náà kò sí pé ó dẹ̀ fara balẹ̀ bá mi sọ̀rọ̀ o. Tí ó ṣe gbóhùn mi báyìí, ẹlò ẹlò ẹlò, ó máa pè mí padà, ó máa pè mí padà. Kò tí ì pè padà dì sẹ́yìn.
Ṣé ó dágbére fún ẹ pé òun ń travel ni?
Mò ń bọ̀, mò ń bọ̀. Hello, ṣẹ́yìn tó tiẹ̀ gbé call la fẹ́ mọ ibi tó wà. Mímọ́, ó tiẹ̀ ti sú mi, ojoojúmọ́ lọmọ ẹ̀ ń béèrè. Bàbá òun dà, bàbá òun dà, when is my daddy coming? Ẹ wo, màmí, ó ti sú mi.
Tẹ́mi ò bá wá síbí báyìí sìn mi ò ní gbọ́. Ó wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ báyìí.
Ah, kí ni mo fẹ́ ṣe? Nígbà tí mo ti ń pọkọ tí ọkọ òde tó wálé, a dẹ̀ pé kò ní gbé call. Kò ní gbé call. Ẹ wò, mò ń bọ̀. Ẹ jẹ́ n tún pè lójú yín. Nọ́mbà ẹ̀gọ́ ni ẹ wò, òun ni last dial call ni. Òun náà mo pè gbẹ̀yìn. Ojoojúmọ́ ni mò ń pè. Yín ṣẹ́jú ṣẹ́jú. Kò tí ì gbé call láti jẹ́ dàda ti sọ̀rọ̀ gbẹ̀yìn.
Ìyẹn Rótìmí náà.
Bẹ́ẹ̀ ni mà. Ṣé ń gbọ́?
Ah.
Ó ń dùn mọ́ ẹ.
Ah. Ah.
Sweetheart, gbé kọ̀lẹ́ náà.
Baby, má worry, má worry, má worry.
Gbàgbọ́ ṣe máa dún nìyẹn o. Ṣé ò kí ń gbé?
Ó ti wá lọ ṣàlàyé fáwọn ará ilé ẹ̀, ó ti jẹ́ kán mọ̀.
Ah, mi tí lọ sọ fún wọn, àmọ́ mo ní lọ́kàn pé mo máa lọ síbẹ̀, máa lọ sọ fún mọ́mì ẹ̀. Mo fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn màmá ẹ̀.
Ẹ lọ fẹjọ́ ẹ̀sùn màmá ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
A lè máa wòran báyìí o. Ó yá ó yá, jẹ́ ká lọ wá nǹkan ṣe sí ní kíákíá o. A lè máa wò báyìí o. Kọ́lọ́run jẹ́ ká rí láyọ̀ o.
Àmín. Àmín. Ah, kò sí wàhálà, mo ti gbọ́. Ìgbésẹ̀ tẹ̀sán yẹn náà la máa gbé àbí?
Ìwọ ṣáà ti ṣe nǹkan tí mo ní kó ṣe.
Mo ti gbọ́ màmí.
Ah. Ah.
A ní o gbé kọ̀lẹ́ à.
Ah. Baby, fẹ́lẹ̀ ilẹ̀, má worry, máa ṣe nǹkan tí wọ́n ń ṣe. Wàhálà àwọn people wo? Wàhálà àwọn people ti pọ̀ jù. Fi bọ̀dá ìsílẹ̀ jàre, onísọ̀lẹ́nu ni wọ́n. Tó bá ti rí pé chíńgì díẹ̀ wà lọ́wọ́ èèyàn báyìí, gbogbo ìṣòro ayé wọn, wọ́n á fẹ́ gbé lọ́rùn èèyàn ni. Kó tí ju bíi 2-3 weeks lọ tí mo fún bọ̀dá yìí ní nǹkan o. Ṣé yẹ kó tún máa pè mí nísìn? Kò yẹ kó máa pè mí.
Rotimi, Rotimi, you should even be grateful to God pé àwọn èèyàn ń rí ẹ sá wá bá. Ọlọ́run máa ń fẹ́ onídídùn olóore. Kò sí nǹkan tó rọ̀ nínú tó bá assist àwọn èèyàn náà. Bó ṣe assist àwọn èèyàn lọ́lọ́run máa máa bùkún fún wọn náà sí.
Ṣé wọ́n gbọ́ nǹkan tí mo sọ? Mo ní 2-3 weeks ago, ó ní mo ìfún bọ̀dá yìí nìkan. Kìdẹ̀ ń ṣòwò nìkan, gbogbo wọn náà ni. But I don't know, wọ́n á ṣáà máa padà wá padà wá ṣá béèrè owó náà ni. Ṣọ́ fẹ́ sọ̀yàn di bọ́n ṣe dà ní? Oníranù ni wọ́n.
Pàápàá jùlọ bọ̀dá ẹ̀, oníranù ni.
Bóyá tó fún nígbà yẹn, bóyá kò kájú nǹkan tó béèrè owó fún.
Oníranù ni wọ́n. 2.2 náà máa tún béèrè lọ́wọ́ mi báyìí, ₦2.2 million náà tún béèrè bọ́yẹ̀ wá yẹn. Ọ̀rá fi wọ́n lẹ̀ sáyé wọn. ₦2.2 million náà ń béèrè o. Ọ̀tọ̀ lẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kan tó náà béèrè ₦300,000, gbogbo ẹ̀ ń lọ bí 2.5. Fi wọ́n lẹ̀ o. Wọ́n á bọ́ yéè, ah, kí wọ́n tó máa wá 2.5 kiri báyìí, ah.
Wàá sanwó fún mi o.
Definitely, definitely. O nba o lè mọ bí mo ṣe ń gbádùn ẹ̀ tó.
Kò sóhun tójú onírí tán. Ah, ilé ayé tá a wà yìí. Ah, kò mà sóhun tójú onírí tán. Ah, ilé ayé tá a wà yìí. Ìran oríṣiríṣi.
Ọmọ Kọ́lá lé mi.
Ìran kan, èkejì, títí dé kẹta.
Ọ̀rẹ́.
Bí wọ́n ti
Báwo ni? You looking good?
Ó yàtọ̀ sí tiyín. Oúnjẹ àwọn kan, yeah. Èèwọ̀ àwọn kan ní ṣùgbọ́n lábẹ́ bó
Good afternoon.
Good afternoon. And you are?
Olugbenga.
Gbenga. Nice name on a nice face.
Oh, thank you, thank you.
Small, small dear, small dear. Small dear.
How are you, ma?
I'm good.
I've heard so much about you.
Why don't you have your seat?
Oh, thank you, thank you.
Kẹ́kẹ́ gbé báàgì, gbé báàgì, gbé báàgì, ó yá. Jókòó. Ìwọ náà jókòó.
No, jókòó ọ̀rẹ́ mi.
Jókòó, jókòó.
Jókòó. So what do I offer you?
I'm fine for now. I've seen you.
Yeah.
I must say I've been gushing all over you ever since I saw your picture.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe wá rí sí?
Well, I must confess, it's very, very handsome. But a pity, I found a love. I told you. You are late.
Ṣé bá ti sọ̀rọ̀ lórí fóònù? Ṣé mo ti sọ?
Eh, Bobolanle, mo sọ fún ẹ. I told you I found a love. Gbenga, am I right?
Let me handle this. Okay. You know, I totally understand, right? In life, I know we all get caught up with this theory of love at first sight, which is okay. But sometimes you get a very rare opportunity to meet men like me. And I assure you, the right guy is here. And I will totally.
Baby, o ti pẹ́ jù sí ti room lọ.
My sweetheart. Darling, I'm good.
How are you doing?
My friend, tí èmi àti ẹ̀dá máa ń sọ̀rọ̀ all the time. That's Bọ́láńlé.
Oh, ẹ pẹ̀lẹ́ mà. Baby, kí ló ṣe wọ́n lójú?
Kò sí nǹkan kan tó ṣojú ọ̀rẹ́ mi. She's fine.
Ojú yẹn dẹ̀ kó wọnú.
Ọ̀rẹ́, ṣẹ́ni tó ń sọ náà lélẹ̀.
Yes, ma.
Eléyìí tó gùn bí gùnùkọ yìí, òun ló ń sọ. Ṣé ò lè fọmọ ọwọ́ wọn ni? Ìwọ náà wò ó. Eléyìí ló wá sọ pé fẹ́fẹ́, eléyìí tó yẹ kó lè ní. Ìwọ náà wò bó ṣe rí.
Bọ́lá, please.
Ṣé o jẹ́ kí n sọ kíní kan fún ẹ? Sọ pé àlá wa Nàìjíríà, èmi àti ẹ̀lájọ wa Nàìjíríà mọ́ra wa dáadáa. Sọ pé wọn ò gbé bí o ṣẹ̀ṣẹ̀ dé ni. Màá fẹ́ kó lajú ẹ̀ sílẹ̀ dáadáa. Kò rí mi ìdẹ́lẹ̀ kú ẹ̀ṣin náà. Tèmi nìyẹn. Mi fẹ́ kó bọ́ sọ́wọ́ o.
Bọ́láńlé, ọkọ mi nìyẹn. Bẹ́ẹ̀ni, please, I won't take that from you, please.
Oh, baby, baby,
Gbenga, is it?
Ó ti gbọ́.
baby, o ní láti stress ara ẹ̀, ṣó ti yẹ. Kò sí bí èèyàn ṣe dàgbà tó láyé yìí tó bá ti lábòsí nínú ẹ̀jẹ̀, kò ní pamọ́, ó máa rúyọ ni.
You don't need that.
Ìgbà tójò ti dà sí whispering wọn tí wáìpà ojú wọn ti dúró, bí mo ṣe wọlé mo ti mọ̀ pé nǹkan ṣe wọ́n. Kò sí wàhálà rárá. Wọn ò rí mi rí for the first time tó máa rí mi, wọ́n fi mí wé oyè nù sí àtàníní. Ó ti yẹ ẹ, ó yẹ kó o ti understand.
No, you stop that.
Ó tún rí nǹkan tó ṣe basic.
Anyway, Gbenga, right?
Very well, ma.
Can I have your details?
Oh, my phone number.
Your account details.
Sure.
Yeah.
Ọ̀rẹ́.
Ẹni rí nǹkan ẹ tó fẹ́ kú pẹ̀lú ẹ. Ẹni rí nǹkan ẹ Fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti sọnù kan. Ọwọ́ ẹni.
Ah, aunty, ẹ má bínú, àwọn boys ẹ̀ láti monitor wọn fúnra mi ni.
Gbénga, báwo ni? Ah, no problem. Mi ìfẹ́ dẹ̀ láàmú lánàá ni mo wá ní pé kí n wá rí ẹ láàárọ̀ yẹ kúrìn àná.
Àǹtí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àmọ́ ìdúró àǹtí, bẹ́ẹ̀ ṣe sọ náà ló jẹ́ o.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ. Kó má tẹ̀sí pé lórí burúkú bàbá tá a bá ń bẹ̀ yẹn ni, ó máa ṣe fún ẹ jù yẹn lọ.
1 million.
Ọ̀rẹ́ mi, mo mọ̀.
Ẹ̀yìn tó ẹgbẹ́jọ́ tó kọ́kọ́ rí báyìí, 1 million ló wá fẹ́ fún mi tí máa ń fẹ́.
Wọ́n ti délé ọ láǹtì ẹ̀, wọ́n ṣá máa fẹ́ láǹtì ẹ̀. Ó kọ́ ẹ̀ pé lórí burúkú ọmọ bọ̀bọ̀ tá a bá ń bẹ̀ yẹn ni, ṣùgbọ́n kékeré lọ̀rọ̀ ẹ̀.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́ náà? Ta ni ta ló jẹ́, ta lòun náà?
Ó ṣùnú ni, òun náà fẹ́fẹ́ ni. Ó fẹ́fẹ́.
Ó fẹ́ bá mi compete? Àkórí mi ni.
Gbàgbé òṣì. Mo ti sọ fún pé kó gbàgbé ẹ̀, ta ló máa rí ìwọ tó bá sọ pé òun lòún fẹ́ mú nígbà tí mi fọ́ lójú.
Okay, now let the game continue.
Kò sí wàhálà.
Pàtí ẹ ṣe gan. Ẹ ṣe, ẹ ṣe.
Ọlọ́run ní ká dọ́pẹ́ fún.
Màá jọ yín lójú wàláì.
Kò ṣe bàbá mi.
Àṣe nínú olówó lórúkọ àbí?
Ó mọ̀ bẹ́ẹ̀ ni.
Ok, ànáwó yẹn lọ.
Ìwọ kọ́ ni mo kàn fẹ́ bẹ̀. Sórí ọ̀rẹ́ mi, mo mọ̀. Ó ní ìdí ẹ̀ tó máa máa pamper ẹ̀, tó máa máa tọ́jú ẹ̀, tó máa máa gbé, tó máa máa gbé. Ìwọ sá máa ṣe gbogbo yẹn fún. Ó máa gbàgbé.
Iṣẹ́ kí mo tún gbà. Ẹ kí mo ń fi mọ́sù ṣe?
Ṣé ọ̀rẹ́ mo ṣe o ṣe.
Àbá pampa. Ẹ bá wọrí. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò sí wàhálà, kò sí wàhálà. Kọ́ mi kàn ní kí n sọ fún ẹ.
Ok, àǹtí, ẹ pè mí tẹ́ bá need anything, ṣọ́ra mi yẹn.
Kò sí problem.
Ẹ kí n mójú táwọn boys.
Ó dáa.
Olórí.
Yéyéyé, ó yẹ kó bira rẹ̀, irú ìfẹ́ wo ló ní? Ẹni nìkan tó fẹ́ kú pẹ̀lú ẹ̀.
What's yours dot what? Ọlọ.
Ṣé mo kò lè ti pa ìrẹ́mọ́ mi nú oúnjẹ wọn tí mo fẹ́ sọ mọ́?
No, no. Gbogbo tó bá wù ẹ́ kó sọ. Èmi gangan ni mo wà nù ẹ̀ sọ, kò sẹ́ni tí tó fẹ́ sọ. For real.
Oh, honestly, for real. Bye.
Mommy,
Oh.
Yes, sir.
ṣé wàá pa? Sorry to interrupt you.
Dọ́tà, báwo ni? Dọ́tà, mò ń kẹ́ mo ní báwo.
Mommy, owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́. Aren't you gonna give me any more?
Fadekemi, just tell me what exactly is your problem. Listen, either you like it or not, either you accept it or not, either you want it my way or not, I don't give a damn. You just have to accept him as your father. Orí bàbá ẹ lórí ìjókòó. He's going to be your father very soon. Anyway, by the way, nìyẹn, wọ́n ló mọ̀. As regards the money, èmi ò ní liquid cash lọ́wọ́. But bàbá ẹ, mo mọ̀ pé he has more than enough. So if you talk to him the way and manner a child should address his or her father, he will sort you out. So, darling.
No, má bínú sí dọ́tà mi, ṣó ti gbọ́. Má handle yẹn fúnra mi.
You see, daughter, you know what?
Fadékẹ́mi.
No, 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 normal, normal. Tádé òṣèrú ẹ̀rí ìgbà tó kéré. Ó normal yẹn ò ṣe problem. Ó jẹ́ ìrànlọ́wọ́ àbọ̀ yẹn má jẹ́ kí yẹn bá bùdù àjẹ́.
Ẹ ra mà,
Ìyá mi, ìyá mi.
màmá, ọ̀rọ̀ dúró ni mo fẹ́ sọ fún yín mà. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lóun fi iṣẹ́ kan. Kò yé mi, ó tọ́jú sọ mi, ó dàrú lójú mi, kò yé mi, mo ṣe ní kí n bá yín sọ mà. Torí ṣe mo mi lè máa rojú ẹ̀ farata. Ẹ̀yin náà ni mo lè sọ fún.
Ìyá ọtí ẹ̀dá.
Ó ti wá di pé tí máa pẹ́ dúró tì mí. Ìgbà tó bá wùn ló máa ń gbé aago. Màmá, ìjẹta mo pè báyìí. Ẹ jẹ́ mọ̀ yìí pé ọmọ yóò gbé kọ́ọ̀lù. Ó ṣẹ̀ṣẹ̀ wá pè mí láàárọ̀ yìí pé à kí n má bínú, òun rí miss call o, àmọ́ òun máa tún pè mí padà. Kò tiẹ̀ tún dúró, kò tiẹ̀ béèrè ọmọ ẹ̀. Wọ́n ò pé kí ni nǹkan tó ń ṣe níbi tó wà yẹn tó ń take so much of his attention tó fi rántí àwa family ẹ̀. Ìyẹn mo ní kí n ṣàlàyé fún yín pé ìjọ mà, tẹ bá ti bá sọ̀rọ̀, ẹ bá mi wá bẹ ṣe máa bá ti bọ̀ lára. Ẹjọ́ mà.
Wọ́n fi yẹn lẹ̀, fọkàn ẹ balẹ̀ o. Mi ì fẹ́ kó ronú o.
Àmọ́ àrùn mi ronú.
A máa ronú, ṣègbè mi ni wọ́n dá mi dà.
Wọ́n máa ẹ̀kan sọ bẹ́ẹ̀ ni lálálẹ́ báyìí tọ́mọ bá ti sùn, èmi nìkan ló máa ń kó tútù á máa mú mi. Tó tútù bá dẹ̀ tí mo bá ọ̀dọ́ ọkọ mi lọkọ mi máa wà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọmọ yín Kò ṣeé fi ṣeré torí tó bá wà nílé, ẹ máa fìlì ẹ̀ pé ẹ̀ ọkọ ni ó dá dúró tán ni.
Ọmọ gidi ni.
Tó bá ti sílé, yẹn máa fààyàn lọ́kàn ni.
Sórí tó sọ yẹn, ìwọ́dé mi dà, ó máa ṣéǹjì. Nígbà tí bá kí ọ̀rọ̀ burúkú tó bá lọ tán sí ilé mi máa pè. Tí mo bá kí ọ̀rọ̀ burúkú mọ́lẹ̀, n tí máa bá sọ gan, ojúṣe wo ló ń ṣe fún ọ̀pẹ lọ́mọ ẹ̀ ń lé gẹ́gẹ́ bí jíjẹ mímu?
Ah, mi ò lè complain lórí yẹn o. Àárọ̀ ilé ìgbà tó lóun máa pè wá létà, ó ṣe owó ṣe wọ̀ láti ṣe mo ṣe rà láti ó ń send owó.
Láàárọ̀ yìí náà.
Owó wà, àmọ́ owó lè ṣe nǹkan tá à ń sọ yìí, ó ń gángan la need.
Wọ́n jẹ́ ìwọ pàápàá.
Mo need ẹ̀.
Ìwọ náà bí ẹni pàkúrọ̀ kí ni wàá bẹ tí ó ti bẹ̀ kúrò.
Ah,
Ògùn yóò yàn. Èyí tó yọ ó gbọ́ ni pé owó ni kókó. Owó nìkan ló lè ṣe o. Àwọn náà bí mi, ìlú má bí, àwọn náà bí mi.
màmá, ìwọlé tó ń kọ yìí, ṣé náà mọ́ pa orí yẹn ni?
Gidi. Mọ́ni mọ́ni.
Bẹ́ẹ̀ ni, owó dá màmá.
Wáyà wáyà. Kò lè jẹ́ kọ́ mọ́ ọmọ rí.
Ah, ẹ mọ̀ débẹ̀.
Kí owó ni kókó.
Owó dá.
Ìṣòro ọmọ tó kọ owó ni kókó yẹn. Ó mọ ohun tó ń sọ.
Ẹ ó tọ́ ni, àmọ́ tibí náà ó ṣe pàtàkì.
Kékeré ní tìbí.
Ah,
Kò yóò yàn. Sórí àwọn kan wà tó ń sá fún wọn déédéé. Tó jẹ́ kìsà ni wọ́n wọ̀. Ebi wọ̀ rí. Ta ló lè rí ẹ? Wọ́n ní pé kí ni? Tí wàá lọ́lọ́run tó kó sí nínú tó fi ń sẹ́ǹdì owó sí yẹn. O kò ìgbàgbé yín.
kò gbàgbé wọn.
Ẹ wá fọkàn sí pé jọ̀kanjọ̀kan ó máa padà wá bẹ́ẹ̀, wọ́n ló ní nǹkan ẹ.
Yes ma, ẹ ṣé mọ́mi.
Wọ́n ló ní last bus stop.
Ẹ ṣé ma. Mi ì tí ẹ rò pé ó ń ṣe nǹkan burúkú, but ṣe mọ̀ akọ mẹ́sàn-án lé ni. Èmi àtọmọ yín.
Iṣẹ́ ni iṣẹ́ ni tí ló máa ń bá mi sọ gbà mí aago 3 òru tọ́wọ́n ọ̀gá wọn bá fún wọn lẹ̀.
Yes ma.
Ló máa nù àwa ní wọn fẹ́ dáwọ́ pẹ̀lú ọmọ ẹ̀ láǹpẹ́ táìmù tí lọ wọn ò lè dàrú mẹ́lú.
Ah, ẹ wọ ọ̀rọ̀ ọmọ tẹ́tẹ́ ń sọ, ẹ jẹ́ kí n tẹ́ wa máa lọ́lé torí tí school bus máa drop ẹ̀ láìpẹ́ yìí sìn, kò ní dáa kó má bẹ̀ ní kankan lé.
Ó tọ́ ni.
Yes ma, ẹ ṣé ma, àmọ́ ẹran tí ẹ bá mi bá sọ.
Aya mi, má wọrí, èmi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ rọ̀ lẹ́yìn gbogbo ohun tí ẹ bá yọ bá sọ.
Yes ma. Yes ma, ẹ ṣé gan ma. Ok ma, ó dà wà. Má pè yín bá délé.
Ẹ̀lẹ́ ìyá mi, ẹ̀lẹ́ o. Bá mi ká mọ̀ Kẹ́mi o.
Á gbọ́ mà.
Ẹ kí ni ṣe? Ẹ ṣé wọ́n eku ti tọ̀ sí lọ́wọ́? Alápá má ṣiṣẹ́, kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ṣẹ́ bó ṣe ń dán yìí bí ìranú ṣúgà. Ṣé bóbìnrin ẹgbẹ́ tiẹ̀ ló ń ṣe fọkọ tí fún mi tó tún tún sóhun lára? Ibi tọkọ ẹ wáyé kò ṣiṣẹ́ kò ṣàbọ̀. Tó bá lóun fẹ́ ni, màá rojú èṣì kan kiri.
Pọ́n tó dá ó dá. Ó fọmọ sílé àtàyà. Ṣúgà mọ́mì ló ń wá kiri. Yeah. Ìyá ọkọ bọ́ǹfìtà lẹ fẹ́ sọ̀rọ̀ yín ìdíye. Ẹ má ṣe gbàgbé pé àwòkọ́ṣe ló yẹ kẹ́jẹ́ fáwọn ọmọ. Ṣùgbọ́n ẹ fara yín sípò tó bá jẹ́ yín náà ń kọ́.
Come on in.
Ẹ rántí pé ẹ bímọ o, màmá.
Wow. Hello, ma.
Ah, Gbenga.
How are you?
I'm good. Good to see you. Good to see you.
Same here.
Ah, eléyìí tàrí ẹ̀, all is well.
Yeah, everything is fine. I was just in the neighborhood. So, mo lè wá wò pé mi ṣáà lè kọjá iwájú ilé ọba kí n má kọba.
That's so thoughtful of you.
Ṣé ń lé mi ni?
No, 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 no. Please pardon my manners. Have your seat.
Thank you. Thank you. How are you, ma?
Ah, would you join me? Èmi púpọ̀ ni mo wà ń lé ọ̀ kí ni kí n fi ṣe lálejò?
No, never mind. I'm totally fine. Come on, I come on, Binu. I'll take a sip.
Thank you.
Mm. Thank you,
You're welcome. So, báwo ni business?
ma. Business is fine. We're making progress.
Oh, good.
As a matter of fact, God has done very, very well for me.
I'm glad to hear that.
There's a new business venture, tí mò ń ṣe ń sìn, I'm clearing and forwarding. Ẹ̀gbọ́n kan ló introduced me sí, and it's been very lucrative. Yes.
That sounds a lucrative business.
Absolutely. 100% profit.
Oh,
I was even thinking, pé mo lè bá yín sọ̀rọ̀ and see if you can be an investor.
Why not? Anything that's to do with money coming in, I'm game.
Oh, I like that. I like that.
So you know what we do? You know, write me your proposal and I go through it.
Well, that's the smallest part of it. I will make sure that is. Ṣẹ́sẹ̀ yín wú ni? Ah.
Show me.
Ẹsẹ̀ yín wú now. Ẹ kì í massage ẹsẹ̀ yín ni.
Me, take note, but massage?
Yes, massage.
I'm not a fan. I only do exercising.
No, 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 no. You have to take massages. In lack nìyẹn. It's a necessity, not luxury.
Yeah.
Yes, every now and then your legs and your feet, everything should be massaged. Àwọn kì í máa ń ṣe ni.
Okay, my exercise ni mi kì í massage.
No, no, no. Exercise can be strenuous. You need a man to massage this for you every now and then.
Ah,
I feel sensation here.
good.
Huh?
Yeah. Ah, there, there.
Uh-huh, uh-huh. This is what you need to be enjoying.
Yeah.
This is a necessity, kò ṣe luxury.
Yeah.
Huh?
Ah. Ah, yeah. No, Gbenga kọ́.
Right in there.
No. Ó rí i pé ẹsẹ̀ mi wú, ó dẹ̀ fún mi ní massage. I mean, that's all. Just a kind gesture.
Okay, what is close to what I was thinking?
Go massage just a minute, nothing close.
Mo gbọ́ tó sọ pé right in there.
Beg your pardon?
I heard you saying right in there.
I said there, right there, there.
There.
Uh-huh.
Etí mi di ni àbí? Kí ni túmọ̀ gbélé náà?
Bros,
Adé, what is the meaning of all this? Kí ni nǹkan tó ń ṣe náà?
look, I'm just a friend, okay?
Keep quiet. And to hell with your friendship. Kí lèmi àti ẹjọ́ papọ̀ tó sọ pé friend ni?
Bros, we're both adults.
Hello, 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 hello. Èmi àti adult wọ ìyá adult tó dẹ̀ péré ní adult torí kí lórí tó ti ga tó mi. Tó ra jọ ga tó ra borí ẹ̀ ò pé. Kì í ṣe fún ọ̀tẹ̀ náà. Mo rò kórí ẹ̀ ò pé àbí? No, má worry, mo mọ tí màá ṣe fún rẹ̀.
Sweetheart, calm down.
Oh baby, má worry, mo mọ tó ṣẹlẹ̀, ṣe bó massage ẹ ni.
Look,
Ó massage àbí? So inú ẹ máa dùn tọmọbìnrin kan náà bá wá tó massage mi lọ́wọ́ ọ̀sàlẹ̀, ṣé ó máa like ẹ̀ kó tó wá jójú ẹ̀ kémi náà máa sọ pé no problem, right there, right in there.
And Gbenga,
no, it's all right, ma.
Àbí?
It's all right.
you can see my husband is not comfortable in your presence.
Yeah, I will leave.
Please, I'm sorry.
My sincere apologies. And I will let you know about the proposal when we're ready.
I'll be expecting.
Mrs.
Ah,
Colonel Adedoyin, I'll just let you have your moment.
Orí ẹ ti dàrú. So orúkọ ìyàwó mi ni mo ń jẹ́ àbí? Point of correction. Next time tó bá gbìyànjú láti bá mi sọ̀rọ̀ ẹ̀, Mr and Mrs Dúró Tìmí, correct ara ẹ kó tún sọ́n sìnsìn. Hello, stop there. Correct yourself. Sọ wípé Mr and Mrs Dúró Tìmí. Say it before I slap you. Bí ẹ ò pé ó wọ́ mi lénìí, màá wọ́ ìyá ẹ lọ́la.
Rotimi jẹ́ kó máa lọ. Gbenga, I'm sorry.
Èmi ló ń rú Gẹ̀ẹ́sì, èmi ló ń fẹ́ Gẹ̀ẹ́sì. Màá jẹ́ kó mọ̀ wípé wọ́n máa ń fẹ́ táyà ni o. Baby, mi tẹ̀lé pé ń baby inú ẹ̀ ń bí mi lọ́wọ́. Jọ Adé, kí ló máa ń fẹ́ sínú táyà?
Me understand.
Atẹ́gùn ló máa ń wà bẹ́ẹ̀. Orí báyà bọ̀bọ̀ ìjọ àyà táìsì, táyà tó wà lẹ́sẹ̀ táìsì, máa fi ọ̀bẹ máa fi ya táyà ẹ̀ dànù. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Màá dẹ́rọ̀ sí ẹ lọ́rùn, màá dẹ́rọ̀ sí ẹ lọ́rùn. Ìyẹn wà bí sìn, ó bẹ̀rẹ̀ sí ní tẹ, ó bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀, ó tẹ ó gbẹ. Ó sọ pé right in there, right in there. Tí bá tètè wọlé, kí ló fẹ́ ṣẹlẹ̀? Sọ fún mi kí ló máa ṣẹlẹ̀ tí bá tètè wọlé. Màá dẹ́rọ̀ sí ẹ lọ́rùn nínú ilé wa yìí náà èmi.
Rótìmí, ó máa ń jowú, ó máa ń jowú jù.
Kò sí wàhálà, no problem.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò lè fara dà á mọ́.
Fadékẹ́mi, it's okay. She's your mom. It's okay.
Ṣé kí wọ́n máa encourage wọn ni? Pẹ̀lú ìwà ìdọ̀tí tó ń wù yẹn.
She's your mom. Nǹkan tó bá fẹ́ ló máa bá wọn fẹ́.
Àbí?
Nǹkan tó máa mú inú wọn dùn ló ní láti máa ṣe fún wọn.
Wọ́n ṣé mo pé mi ò lè tàn ẹ́? At this junction now, ó máa gba lẹ́sà gbójú ni. Yeah, ó máa gba kádàrá ni. Tó bá jẹ́ pé popsi stepfather ló máa múnú mọ́mísí dùn, jọ fà àwọn méjèèjì sílẹ̀ now, let them be now, let her be. Jẹ́ kó wọ́n enjoy life ara wọn. I don't see anything against that o.
Ó ga o. Àwọn cousin mi ni mo rò pé wọ́n jẹ́ threat tẹ́lẹ̀. Láì mọ̀ pé a bigger threat than them is on its way. Ah! Colonel Adedoyin. So unbelievable.
Àbúrò, mo understand. I can feel your pains. Mo understand it perfectly. I feel your pains. You just have to take it.
Don't worry, eh? Take it easy. It will be okay, alright?
Take it easy. Yeah, it's just a matter of time.
Well, ẹ ṣé gan ẹ̀yin sisters mi.
Sorry.
Ah, sorry sir. Ẹ ṣé gan ẹ̀yin big sisters. Thank you for always being there for me.
Don't worry, we are there for you.
You're always welcome.
Anytime, any day, just call us.
You're always welcome. Kókó ìṣàtẹ̀ máa gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, that is it.
Mo trust you, máa gbọ́ ọmọ dáadáa.
You know.
Hey, sugar. Come join us.
Are you kidding me, Mom? You mean I should do this with you? Ṣé táwọn ilé ìbá tiẹ̀ ń ṣe rádaràda? Ṣé ó yẹ kẹ́yìn tí máa bá wọn ṣe? Huh? Now I believe something is not right with you. Something is not right with you. Yuck.
Fadékẹ́mi, come back here.
Kí ló máa ń ṣọmọ iná tó ẹ pé gbogbo ìgbà ṣá ó kàn máa ń banújẹ́? Wo headache tí ẹnìyẹn o, alágẹmọ tèmi ti bímọ ẹ̀mẹ́rin ẹ̀mọ́jọ́ kùsẹ̀ lọ́wọ́.
Hey babe, o ní láti stress ara ẹ lórí ọ̀rọ̀ mi. Yes, fílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Kọ́ sí mi, yí sí mi, ẹgbẹ́ sí, sí, sí.
Tẹ̀lé ọkọ mi. Báwo wà lára ẹ̀ báyìí? How do you feel?
Mommy, I'm feeling so cold.
You're feeling cold? Gbogbo ara ló ń gbóná yìí. This must be malaria. Sorry, we'll go to the hospital, okay?
Mommy, where is my daddy? I want to see my daddy. I'm missing him already.
Your daddy is coming tomorrow. Bàbá ẹ̀ máa dé lọ́la ṣùgbọ́n. Eh, he will come. But first of all, let me get you to the hospital so you can get better. Pẹ̀lẹ́ ọkọ mi. Eh, don't be sick. Be strong for mommy. All right? You'll be fine. Okay? Sorry. Sorry. Kí ló ṣẹlẹ̀? Ah, Ọlọ́run.
Tí call yìí ń drop báyìí náà, ó kàn drop ni, call yìí kàn drop ni. Ọlọ́run, ẹ máa ṣàánú fún mi. Àbí wàhálà ọmọ tí ẹ kóra mi sí gbogbo ẹ̀tẹ́ ti sú mi báyìí.
Lẹ́yà mi, aya mi àtàtà, ó ṣé mo dúpẹ́.
Ẹ ṣé ma. Yes, ma.
Mo ń rọ́wọ́ ẹ lára aró tì mí. Wàláhì ẹ̀gàn ni òun.
Mommy, mommy.
Kú tọ́jú mi. Ọlọ́run á tọ́jú ẹ.
Àmín,
Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀.
àmín, àmín ma.
Sórí gbogbo tó ń ṣe fún mi, tó ń ṣe fún Rótìmí. Nígbà tó Ọlọ́run bá máa máa kó ẹ̀san ẹ fún ẹ, ibi tó ro kàn sí rárá ni.
Àmín,
Wọ́n á fàwòrán ẹ̀ hàn láàánú ẹ̀.
àmín, àmín.
Ṣe
Ẹ ṣé ma. Àmọ́ mummy, ọpẹ́ tẹ̀ ń dá lọ́wọ́ mi yẹn kò necessary. Kò fi síbì kan ju ibì kan lọ rárá. Ṣé mo yín àgbàlẹ̀ ní tọ̀tún bá wé òsì, tósì náà bá wé ọ̀tún, òun ló ń jẹ́ kọ́wọ́ ọmọ Rótìmí náà tọ́jú mi.
wọ́n fi mọ́ bẹ́ẹ̀
Àbí ṣé ẹ rí ọwọ́ tọ́jú ẹ̀ lára mi ni?
mo rí ìyá mi, àmọ́ ìkánjú kan lọ. Èmi tó dẹ̀ ń wòye mi kì í sáyé, mi dẹ̀ ṣalájẹsẹ̀.
Mummy, ẹ máa sọ bẹ́ẹ̀, oúnjẹ ọmọ ni.
Ṣe
Lágbára Ọlọ́run ẹ̀dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́ títí dọjọ́ ogbó yín kàngẹ̀kàngẹ̀.
àmín, àmín, àmín,
Ẹ wá ní fìbànújẹ́ àti ìnira ẹ ní fi jẹ́ lọ́wọ́ wa. Ayọ̀ àti ìdùnnú tẹ máa tọ́sẹ̀ báyìí lẹ máa máa fi jẹ́.
àmín, àmín, àmín ìyá mi, àmín.
Ẹ ṣé bá.
Ṣé mo dúpẹ́.
Yes, ma.
Ẹ wá bára yín kalẹ̀ pẹ́pẹ́. Ẹ lura yín bó báyìí. Obìnrin àbíró, ọkùnrin àbíyè.
Àmín, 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 àmín,
Màá bá yín kẹ́mọ sẹ́yìn báyìí. Agbára Ọlọ́run, màá yọ owó ọmọlé ẹ lọ́wọ́.
àmín, àmín.
Gbogbo bá ń jẹ́ tọlọ́run.
Inú mi ti ẹ̀dùn torí pé tó wáyé pé gbogbo bí mo ṣe ràn sí ká ní kò máa jíṣẹ́ ni, àṣírí ẹ̀ bó ṣe máa tú sí mi lọ́wọ́ náà ni.
Ẹ ó jíṣẹ́ àà, ó kì í ṣọmọkọ́mọ. Tí wọn náà bá dẹ̀ ṣàkíyèsí láti gbà tẹ́tí jọ wà, wà rí pé kì í ṣọmọkọ́mọ.
Rárá mà, rárá mà.
Ẹ ní báyìí o, kí ni jíjẹ, kí ni mímu?
Bẹ́ẹ̀ ni. Mummy, èmi ti jẹun kí n tó máa bọ̀.
O fẹ́ bù yẹn kù díẹ̀ o. Ń bọ̀ nù ilé, abọ́bọ̀ pé nù ilé ẹ̀ ló wà yìí.
Rárá. Mummy, ilé mi ni, ṣùgbọ́n ẹ mọ̀ kí n débi kí n tún wá máa fi yín ṣe wàhálà rárá. Ẹ má bínú bá.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ ṣé ìyá mi.
Mummy, mo ti ṣe ẹ̀yìn o.
Kí ló ṣe?
Ṣé ni mo lọ gbàgbé envelope mi mọ́ bí mo ṣe ṣe ọwọ́ ẹ̀gbọ́n.
Ṣé kò sówó náà?
Ó wà nù envelope owó yín tí mo mú bọ̀ ni.
Ó ti sọnù.
Irú tó bá sọnù, má ṣe mi sí ní account. Mi mọ̀ bóyá yàrá ni mo drop ẹ̀ sí ni kí n tó kúrò lé o.
Ó èmi ló fẹ́ mú wá fún.
Àbí sitting room bẹ́ẹ̀ ni mà.
Má ṣe yọnu ìyá mi.
Ẹ́ kí n má tọ́jú màmá mi, ṣé mi kì í ṣọmọ yín ni?
Má ṣe.
Ẹ ṣé ìyá máa ń kọ oúnjẹ ọmọ sọ́mọ ẹ̀ lọ́wọ́ ni.
Ọ̀dà, mi ì lè kọ̀, mi ì lè kọ̀.
Ọyẹ fún mi ní àkáǹtì.
Ìyá ọkọ bọ́ǹfìtà lẹ fẹ́ sọ̀rọ̀ yín ìdíye.
Aya mi. Ọkọ o, ọkọ o.
Ẹjọ́ mẹ́ta ma.
Kárí ẹ̀yà mi.
Yes ma.
Báwo ni?
Àdúpẹ́ ma.
Ẹlẹ́ máa díà.
Yes ma.
Ìyá mi ará rẹ̀ sà. Ìrẹsà ọmọ bá dú. Ìran ìrẹsà kan òbí dúdú rí. Gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa. Ìnìsẹ́pọ̀ ní bí ìrẹsà nínú. Ẹlẹ́yà mi. Báwo ni aya mi?
Màmá, inú mi ò dùn.
Kí ló dé?
Inú mi ò lè dùn. Inú ẹ̀wọ̀n nǹkan tọmọ yín ṣe fún mi. Ṣé wà tí dúró tí mi wú yìí ṣó dáa? Ṣó dáa tó fèmí nìkan àtọmọ sílẹ̀ lé? Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa. Ẹ wo ọmọ yín nǹkan tó ṣẹlẹ̀ sí ìjẹta. Tó gbọ̀n báyìí tó tútù mú gidi. Mi ò rẹ́nikẹ́ni tó máa bá mi gbé lọ hospital. Mo láti máa pe taxi. Ṣó dáa bẹ́ẹ̀?
Pẹ̀lẹ́, báwo lára ẹ̀ sí?
Grandma, where is my daddy?
Ṣé daddy ẹ̀? Daddy ẹ̀ ń bọ̀, ó máa tó dé ṣùgbọ́n.
Màmá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bá ọmọ yín sọ̀rọ̀. Ẹ bá ń bá sọ̀rọ̀ pé kó wá sílé. Gbogbo ibi tó ń lọ yẹn, ó lè gbà lé lọ. Èyí tó fi mi àtọmọ nìkan sílẹ̀ lé, eléyìí ò bójú mu.
Ó fọkàn ẹ balẹ̀. Fẹ́mi pẹ̀lú dúró lẹ̀. Ṣe bẹ́mi ni? Ibi tó ti rí ìrìnkúrìn tiẹ̀ yẹn, á sọ fún mi. Torí kò bá yẹn lé, àbẹ́ kì í rìnrìn ìyà.
Èmi pàápàá ò rìnrìn òṣì lẹ́sẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé ibi iṣẹ́ àmọ́ṣá tó kàn sọ fún mi nígbà tí mo pè é láìpẹ́ yìí, ó ṣàlàyé ibi iṣẹ́ yẹn fún mi pé ó ti yàtọ̀. Àmọ́ tó bá tiẹ̀ èmi fẹ́ dàbí pé kò sí rọ́ńbẹ́ o. Torí ọ̀nà ọmọ gbogbo kan ti ṣéǹjì fún un rẹ̀.
Ẹ mi ò jiyàn mú mi. At least gbogbo iṣẹ́ tó kọ́kọ́ lọ bẹ́ẹ̀. Á lọ sọ́hùn, á dẹ̀ tún yọjú sílé, á lọ sọ́hùn, àmọ́ kọ́kọ́ dédé kó òun lé. Ká má rí ibì kan wá sí.
Kódà
Àwa tí wọ́n máa pè ó ní èèwà burúkú yẹn kò ní gbé kọ́ọ̀lẹ̀.
iṣẹ́ ni torí ó ṣe bẹ́ẹ̀ fèmí náà bí ẹ̀mẹ́ta.
Ẹ wò mọ́mì, ẹ wò mọ́mì, nǹkan tí mo tẹ̀ ṣe wáyà yàtọ̀ sí pé mo máa fẹjọ́ ẹ̀sùn, kò sówó kankan lọ́wọ́ mi bí mo ṣe wáyà. Gbogbo owó tó kù lọ́wọ́ mi mo ná lọ hospital gbàtọ́ ọmọ yín tó rẹ̀ díẹ̀.
Ṣùgbọ́n mo fẹ́ lé ní kò sówó lọ́wọ́ mi, àmọ́ ṣá owó olówó owó ẹnì kan náà máa fi kàn. Àwọ̀ àjọ kan wà lọ́wọ́ mi. Àwọn ọmọ kan ló ń dájọ́ ládùúgbò tèmi ń bá wọn gbà dání tí wọ́n ń kó jọ mẹ́wàá mẹ́wàá.
Yes ma.
Máa yọnu ẹ̀ fún ẹ.
Ẹ ṣé gan.
Kó tó tó jọ mẹ́wàá máa ti dá padà.
Ẹ ṣé gan. Yes ma.
Fọkàn ẹ balẹ̀ o.
Yes ma.
Mi ì fẹ́ kó ronú rárá o.
Ah, mo ń ronú mọ́mì, mi rọ́kọ̀ mi.
Dúró tì mí. Ṣe bó jẹ́rìí mi, dúró tì mí.
Yes ma.
Ta ló fẹ́ fi rìn kúrin jọ? Kó bá lé lọ́wọ́ bàbá ẹ, èmi yẹ náà lè rí.
Yes ma. Ẹ ṣé mọ́mì.
Ó yàgbọ́ kan ń bọ̀.
Yes ma. Wọ́n said you call your daddy. Eh? That means your daddy's coming home soon.
No, sórí ètè mi rí yẹn, gbàgbé ẹ̀, mi ò rí bíi threat o, ìyẹn kẹ̀.
Ah, Afọlábí, ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù ń bà mí. Tó tí mọ́mí bá ti rí bọ̀bọ̀ yẹn báyìí, wọ́n máa ṣe bí ọ̀dẹ̀ tẹ̀lé ni. Wọ́n máa ṣe bí ọ̀dẹ̀ tẹ̀lé. Kọ́ má dẹ̀ lọ change will wọn o.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Ah,
Mọ́mì máa change will nítorí bọ̀bọ̀ yẹn.
ah, ah, ìfẹ́ ni o.
Bọ̀bọ̀ tẹ́ ìfẹ́ kí ni, ìfẹ́ kí ni bọ̀bọ̀ yẹn.
Ah, ah.
Ṣé ìwọ ó sọ fún mi, ṣó yẹ ṣe mọ́ mọ́mì ni? Ṣé mọ́mì máa sọ̀rọ̀ kó wá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Kò possible.
Ju gbogbo ẹ lọ, ojú lalákan fi ń ṣọ́rí. Ká wà vigilant.
Wo gbàgbé, etí ọba ńlé, etí ọba lóko, àwa tá à ń jẹ́ bẹ́ẹ̀ rèé.
Tó bá sọ bẹ́ẹ̀.
Mi ò sọ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ah, mo jẹ́rìí ẹ.
Má fọ́.
Ọkàn mi ẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni.
Kí ni mo sọ pé kó má ṣe?
Ah, ó ní má fọ̀ torí ẹ̀rù tí ń bà mí o.
Má fọ́. Kí ló fẹ́ máa bẹ̀ lẹ́rù?
Ah, tiwa ò gbọ́dọ̀ gbé.
Ìyẹn báwo? Wo tó bá fẹ́ yíwọ́, máa fi ṣe kàkà kíkú má jẹ sísìn, á fi ṣàwàdànù ni.
A fi ṣàwàdà A sọ pé wí bẹ́ẹ̀, ọkàn mi ẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni.
Mami, mi mọ ohun tó ṣẹlẹ̀ o. Torí gbogbo eléyìí tẹ́ ń sọ kò tí ì yé mi mọ́. Torí mo ì máa wà ń bẹ̀ yẹn fódìdí oṣù kan tí mi ò ní wá sílé rárá nítorí nǹkan tí mò ń lé. Ẹ kò sí problem ńgbà yẹn, jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́tẹ̀ bá lẹ̀ lè gbà. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀, gbogbo nǹkan tó lóun fẹ́ fún mi, ilé tó fẹ́ fún mi, mọ́tò tó fẹ́ fún mi, gbogbo nǹkan tó fẹ́ fún mi, company, odindi company tó lóun fẹ́ ṣí fún mi, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ kí gbogbo ẹ̀ bá jẹ́ ká wá jọ jókòó síbi odindi oṣù kan. Àbí kí lẹ̀ ń sọ? Ẹ kò sí wàhálà.
Nǹkan tèmi ń sọ ni wípé ó gbọ́dọ̀ máa wálé náà. Ṣé bí lọ́kàn ló ń pa níbí báyìí tó fi wà lọ́hùn? Ó dẹ̀ parú lọ́nà lọ́hùn kó tún fi wá tún ṣe má bàa lè jẹ́ náà. Oṣù kan pẹ́ jù, wọ́n náà fi ṣírò ara ẹ̀.
Ẹ ṣe bí nǹkan tẹ máa sọ nìyẹn, tẹ máa sọ nìyẹn, wá ń gbọ́ títí ẹ wá fẹ́ fi máa bẹ́ mi jà. Èmi ò tẹ máa sọ nìyẹn, àdẹ́mọ̀ gbọ́n lọ́tún lósì táwọn máa fi ṣe bóun lẹ́yìn wà ń bì, bóun lẹ́yìn wà ń bí láti ṣe láti wá dúró tẹ́ ti ṣojú mi bì. Àti pé ibo lòun gangan wà, ibo lẹ sọ pé ó jáde lọ?
Ó ti lọ sọ́jà, ó fẹ́ ṣe oúnjẹ fún mi. Àti pé èmi gan tiẹ̀ fẹ́ dúró kí n rọ́mọ mi. Fẹ́ dúró kó dé bá mi láti school.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Pẹ̀lú àmọ́ ọkọ mi máa wálé, ṣùgbọ́n mo dẹ̀ máa gbé fóònù.
Mo gbọ́ yín, mo ti gbọ́. Ẹ wo, ẹ wo, ẹ sọ fún pé mò ń bọ̀, pé mo ti wálé, mo ti dé. Toró máa mọ̀ pé mo wálé. Ẹ sọ fún pé mò ń bọ̀, pé màá sùn.
Ó lè dúró kó
Mi ò lè dúró rí, mo pa fóònù ni. Tí bá tan fóònù wàhálà ti ṣẹlẹ̀ o. Mi mọ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn báyìí o. Ẹ wo gbogbo nǹkan tá à ń wọ̀ kẹ́ má jò ó bàjẹ́ o.
Ẹni rí nǹkan rẹ̀
kọ́ mi lọ.
tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti
Baby, I am very sure you don't want this contract to elude me. Do you?
Ah, why tó ṣe máa ìlú ìdẹ? Ó ní màá fún ẹ.
Ohun tí mo ń rò ní now. For real, mo believe pé kò yẹ kó jẹ́ kí contract lọ bẹ́ẹ̀.
Ó tí mi ṣe bóbó ló béèrè fún.
Yes, yes.
Mo dẹ̀ ní màá fún ẹ. You make me happy. And so, I mean, kí ló dé tí mi ní jẹ́ kí inú wọn náà dùn?
No, definitely I will continue to make you happy. Are you sure you're going to give me? Má bínú pé mò ń béèrè béèrè yẹn. I just want to be sure pé o máa fún mi lóòótọ́ lóòótọ́.
Fóònù ẹ̀ dà? Kí n tó join ẹ, fóònù ẹ̀ dà?
My phone is right here. My phone is there. Phone mi nìyí, ó lélẹ̀. Ó lélẹ̀ bíbí o mọ nǹkan tó ṣẹlẹ̀.
Okay.
Ó ti ń pẹ́ jù ni mo ṣe sọ bẹ́ẹ̀. Báyìí kò pẹ́ náà.
Ruth,
Òun kò ìwọ náà ò lè lajúlẹ̀ pé kí n lose contract.
Rotimi, ó béèrè fún 7 million.
Hmm? Yes.
Mo ní màá fún ẹ ní 14. Peradventure tí seven ni ò bá lọ tó at the end of the day.
7 yẹn wà okay. 7 yẹn wà okay. 7 yẹn wà okay.
Rotimi, ó mì pé kí n tó join ẹ ní sitting room, ó check orí fóònù ẹ.
Mo check ẹ o.
Ó check ẹ, mo ti credit ẹ kí n tó kúrò nínú yàrá.
What? Baby! I love you so much. Ah, this is my man.
But listen, ṣé mo lè tọ́ ẹ ṣá?
Baby, ọmọ kò yẹlẹ. Irú ìmọ̀ ìjókòó tí mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀mí mi ṣà sọ pé gidi fún mi mú, gidi fún mi mú. Bọ̀ kó wà náà pé bí mo disrespect ẹ pé ò ń sọ̀rọ̀ lọ́wọ́ wa lọ́wọ́ mú fún òun lọ́yẹ̀ o. Ah, ₦40 million, 7 mo béèrè Ọlọ́run.
Oh, serious?
7 mo béèrè Ọlọ́run, ìbejì ló fún mi 40. Baby, inú mi dùn gan, kì í ṣe pé mò ń dá ọ̀tẹ̀. Àtọ́, ó mọ̀ kí ń gbà mí, ọ̀dà owó máa ń dá èèyàn. Tọ́dọ̀ owó.
Rótìmí, tọ́dáwó bá máa dá mi sí èèyàn, ṣé wọ́n lọ̀dáwó máa dá mi sí?
Baby, bó ṣe tẹ̀mú mi yẹn, ọpọlọ mi reset wá ní o.
Oh, serious?
Ṣáà má bínú sí mi, má bínú sí mi. Bí o mú kó rò bẹ́ẹ̀ ni.
Ọ̀ní mi bínú.
Ah, ọ̀dọ̀ owó ò ní dá ẹ.
Àmín, àmín, àmín,
Wàá máa lówó yẹn sí ni. Lágbára Ọlọ́run ló máa fún ẹ lówó sí i. Ojú ẹ̀mí mi báyìí, ojú ẹ̀mí wà báyìí, òun ló ṣe máa fún mi 100 million.
àmín,
Ló máa fún mi 200 million.
àmín,
Ló ṣe máa fún mi 300. Bí mi máa ṣàmì ni máa ṣàmì ni kó ba lè máa lówó tó pọ̀ sí i.
àmín, àmín, àmín.
Wàá fún mi 300 million lójú ẹ̀mí ẹ̀ báyìí. Baby.
Ẹ nǹkan tí kì í ṣe pé mi ò ṣàmì gbogbo àwọn nǹkan tí mo ti máa ń sense ẹ̀ kí n tó dé láti lè yóò mì pé o ò kí n value ẹ̀ o.
No, mo appreciate everything tó ń ṣe fún mi. Ohun tí mo kàn ń tà lásán, sórí tí n bá ti ń sọ, ìwọ máa ṣàmì. Kò yẹ ojú ẹ̀mí mi báyìí, wàá send 500 million.
Àmín, àmín.
Ó ṣe gan bíbí ìjà lọ gbá match jọ.
Ah, má pa mí jọ, ó ti rẹ̀ mí. Just cuddle me.
No, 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 no. Má sọ pé ó ti rẹ̀ ẹ́ nà ó. O ò ní dààmú, má worry. Kàn ṣe báyìí.
Kí n kàn ṣe báyìí sẹ́yìn.
Nǹkan ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Okay.
Oúnjẹ àwọn kan yè, èèwọ̀ àwọn kan ní. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, ẹ jẹ́ ká ṣohun tó tọ́ torí ọ̀la ni, nítorí ẹnì kọ́, nítorí ọ̀la ni.
So ṣàfẹ́ káwọn èèyàn mọ̀ pé orí lè jù mí lọ́gọ́ àbí.
Ah, Bọ́láńlé baby, I'm good.
Ṣé wàá pa?
Àwọn ọmọ mi ńkọ́?
But baby, what is the meaning of all this?
Hi.
Hello, man.
Hi, báwo ló ṣe sí, kí ló ṣẹlẹ̀ náà? Kí ni túmọ̀ gbélé yìí?
Ah, kí ló
Kí ni God tó ní láti débi láti máa sáàbù ara ẹ̀ ní wine? Tó bá ti jẹ́ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ẹ tó kàn débi tó kàn ṣe bó ṣe wẹ̀ ó kàn tẹ̀lé báṣubàṣu onírú ẹ̀ ń lé ẹ̀ ni. Ó dẹ̀ débi ó tún lọ gbé wine, ṣé tó bá tiẹ̀ máa gbé wine kan tó fẹ́ sáàbù ara ẹ̀, ṣé wine tọ̀dọ̀ tèmi, special wine tọ̀dọ̀ tèmi ló yẹ kó gbé?
Rotimi,
Abẹ́wò lò sí iná.
Èwo ni gbogbo ṣì, èwo leléyìí?
Talégún ta látọ́kùn.
Rotimi, calm down. Kó lè mọ̀ pé wine ẹ̀ ní now.
Èwo ni gbogbo eléyìí gan pàápàá? Èwo leléyìí gan pàápàá? Kí ló dé?
Bọ̀kẹ́ ẹwọ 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 màmá màmá ṣẹ́gbọ́n ọ̀rẹ́ baby mi dẹ̀ fẹ́ wọ yín gan. Ṣó ti èmi fẹ́ rí yín fi o? Ṣó ti èmi ìmọ̀wẹ́ gún àtàtọ́kùn tẹ̀ ń wò mí o, mi ò understand.
Ó ponú ni.
Ta ni?
Sórí ẹ̀ ò pé ni. Ọ̀rọ̀ ẹ yé mi, òrògùn ológun dẹ̀bi ti àyà sí. Ẹni tó ní nǹkan yìí tó fẹ́ kú pẹ̀lú ẹ̀.
Ẹ nítorí pé nǹkan tó rí e ó appreciate ẹ ni. Torí ẹ ní ó jọ lójú ló ṣe ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Wo bí baby nínú kó mú mi tàbí kó máa people yìí, mi ò fẹ́ rí wọn mọ́ bí ni mo sọ. Mi ò fẹ́ rí wọn mọ́ bí ni o.
Ẹ ìwọ ló máa lé lọ. Bẹ́ẹ̀ ni kò lè lé mi, ó sọ bá sì jọ jẹ́ ni.
Ọyìn méjì.
Kò lè lé mi lọ, ìwọ ló máa lé lọ.
Ẹ jẹ́ ká máa wò ó. Bóyá nǹkan tí mo ní lẹ ní, bóyá nǹkan tí mo ní tó ń gbádùn lẹ́ ní lára.
Calm down.
Ẹ jẹ́ ká máa wò ó.
Ẹ̀yin méjì ẹ calm down now, Rotimi.
Kò sí wàhálà.
Listen, childhood friend mi ni Bọ́lá, mi lè lé. And Bọ́láńlé, ọkọ mi ni Rotimi now.
You have to make this thing clear. Jẹ́ kó clear sí gbogbo wa. So a lè mọ̀ bí tá a lọ. Wọ́n really disturb me. Mi ò fẹ́ rí wọn mọ́ bí ni o. Pàápàá jùlọ ọ̀bọ dúdú yìí.
Bọ́láńlé, please. Ṣorí bíi tá a dé yìí,
Mò ń gbọ́ tiẹ̀, kí ló fẹ́? Ká máa lọ.
Nǹkan tó lóun fẹ́ nìyẹn.
Ah, ó ti yé mi, ó ti yé mi, oníṣẹ́ ẹ ti jẹ́. Èmi mọ̀ pé kì í ṣe ojú lásán òun lọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ ti yé mi pé nǹkan tó fún jẹ tó bá yá ó máa pọ̀. Jẹ́ kí n dẹ̀ wá sọ kíní kan fẹ́. Sọ̀rí ẹran tí yẹn fọ báyìí sí ọjà òun náà pè ní nọ́mọ̀.
Ìgbà ayé tí yín lẹ̀ ń jẹran tó yí, kí lẹ̀ ń jẹran tó yí fún débi tẹ̀ fi fà á.
Já
Wá ṣe ó máa rọ̀ wá lè píkẹ́ dáadáa kó jẹ́.
kò burú, ọ̀dà mo ti gbọ́.
Ohun tí mo sọ nìyẹn. Bọ́bọ́ dúdú yìí mi ò fẹ́ rí ẹbí mọ́ ni mo sọ fún ẹ. Mi ò fẹ́ kí ló ṣe? Ta ló ń fẹ́ gẹ̀bọ̀ fún bóyá bọ̀bí tẹ́lá? Wọ́n bí mo lè má lè ja ẹmu, mo lè má lè ja ẹmu, àmọ́ tí ọwọ́ mi bá ba ọ̀ka, máa gbẹ́. Èmi ló ń ṣe báyìí sí.
Gbẹ̀ngà, Gbẹ̀ngà, Gbẹ̀ngà,
Baby, baby sorry, èmi
Kí ni gbogbo eléyìí sí?
Gbẹ̀ngà, Gbẹ̀ngà, fílẹ̀ fílẹ̀.
ló ń ṣe báyìí sí, àbí? Torí kíní ẹ méjèèjì, kíní abẹ́ méjèèjì, hóró méjèèjì, máa fún tí máa fọ́ dànù.
Àròtìmí.
Kí ló ṣe?
Gbẹ̀ngà.
Kí èmi ló ṣe báyìí sí?
Ó ti tó náà.
Nítorí tèmi ló ṣe gbé weight. Torí tèmi ló ṣe gbé weight. Màá ní káwọn boys kan fi ìgò, kan fi fa gbogbo ṣọ ẹ̀yà. Jẹ́ kí tún rí ẹbí, wá rí.
Fúnkẹ́, ó ti ṣàti lọ.
Baby, ọmọ kan tí mo rò. Tó bá jẹ́ pé nǹkan tójú mọ́ máa rí ni ẹ̀bí àkíkú máa lọ́dẹ, àbí?
Ṣé èmi ló ń sọ yẹn fún?
Àbí báwo ni?
Ok, ṣé máa kúkú tẹ̀lé wọn sí?
Mo lè tẹ̀lé wọn.
Ẹ tẹ̀lé wọn, má dẹ̀, I mean, má dẹ̀ wù Gbénga.
Ṣé kí ni?
Má wù Gbénga. Ẹ
Ó tó fẹ́ ṣe nìyẹn, no problem, jẹ́ ká jọ máa wù ú gbà yẹn.
ló ṣe bó ló fẹ́ máa lọ.
Ẹ jẹ́ ká máa wù ú gbà yẹn. Lọ wú ẹ̀, jẹ́ kí n wẹ́ni tó máa fi wú ẹ̀ gbà yẹn. Lọ wú ẹ̀, no má fọwọ́ kàn mí, lọ wú ẹ̀ tó fẹ́ wù náà. Kí ni gbogbo eléyìí, kí ni ìtumọ̀ eléyìí? Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, no, fi mí lẹ̀.
Fiyin!
Yes, Mommy, I'm coming.
Hurry, darling, don't be late for school. Má bọ̀ ọkọ mi, má bọ̀, má bọ̀, má bọ̀. Fiyin! Oh, okay. Yeah, are you ready? Uh-huh, yeah.
Oh, ẹ kú lé o. How are you, my boy?
Fine.
I miss you. Do you miss me?
Yes.
Mm. That's my beautiful coin.
Daddy, where have you been?
I know you understand me so much. But Daddy has to go and make money for you and your mother. Oh, you don't want me to buy good things for you?
I want you to buy me good things.
Oh, that's good. Okay?
Fiyin,
Sorry again.
your boss is here.
I don't want to go to school. I want to be with you, Dad.
You don't want to go to school.
My daughter wants to be with me. Sorry, dear. Go to school. I'll still be here till you come back.
Promise?
I promise you. I cross my heart.
They said you'll still be here. You'll still meet him at home. He's not going anywhere now. Hmm? So. Oh. Okay. Bye, darling. Rotimi. Rotimi.
Báwo ni?
Bẹ́ẹ̀ ìwà ló ń wù yìí. Ó tiẹ̀ ti wá di mọ́líkì, ó ti mú ẹ lára. O ò tiẹ̀ wá wálé rárá. Á ti tó gbà wo ló ti wọnú ilé ìwà náà. So it's now the norm, like, ó jẹ́ ṣe bí pé it's the normal thing for you. Ó dẹ̀ feel comfortable níbi tó wà lọ́hùn. Ó wà abandon èmi àtọmọ sílé mi báyìí. Láti jọ yóò yọjú kò sẹ́ni tó rí ẹ.
Ibo ni mo wà?
Ìwọ ló lè ṣàlàyé because tí má pè lé ní ọ̀tọ̀ nìkan tó máa sọ, tí má pè lọ́la ọ̀tọ̀ ní another story tó ń fún mi.
Nítorí life yín. Mi ń lọ káàkiri nítorí ìgbésí ayé ìwà àtọmọ ẹ.
Má torí wa lọ sẹ́ni kankan. Má torí wa lọ síbi kankan.
Mi gbọ́.
Má torí mo gbọ́ tó ń sọ fún ọmọ ilé nǹkan pé ẹ it's because of you and your mommy. We don't need anything. All we need is your presence in this house. I need dẹ́kun wà níbí báyìí. There's so many times ọkọ ọmọ ìmàmà bí mi, bàbá, where's my daddy? Where's my? I've told her several stories. There's so many things tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ṣé pé mo lè handle ẹ̀ fúnra mi? We need a man in the house, for goodness sake. Rotimi, this is not fair. Ìwà tó ń wuyì ò dá, ṣé ìwà ló ń wuyì ṣá? Ẹ́
How you doing? Mo béèrè question ni mo ní ṣé o ti sọ̀rọ̀ tán.
No, but ṣé nǹkan tí mo sọ ṣó wrong ni?
Èmi ò mọ̀. Èmi ò ń ṣẹni tó lè judge. Ó mọ̀ pé mi ò ń ṣe lọ́ọ̀yà àbí adájọ́. Mi kàn ń béèrè ni pé ṣé o ti sọ̀rọ̀ tán? Good. Wo fóònù ẹ. Ẹ wo fóònù yín mọ́mì, ẹ gbà. Ẹ wo fóònù yín. Ah, baby mi, o ní ètò. Ara tí máa ń sọ náà nìyẹn. Sí. Èèyàn á lọ bẹ́ẹ̀ ń sìn lórí ọ̀rọ̀ family, èèyàn á débi gbogbo inú ilé àkànrí jágajàga ni. No, inú mi dùn gan.
₦3 million.
Mo fẹ́ commend ẹ fún nǹkan tí mo rí o jẹ́ kí n sọ látẹ̀kan kan attack mi bẹ́ẹ̀.
Ara àwọn nǹkan tí màá fi ń gbádùn ẹ̀ náà ni mo rí náà. Ṣé bínú ilé ni gbogbo ẹ̀ ní tì í? Obìnrin mi máa wà tó jẹ́ pé wàá finú lélẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa rí jágajàga, máa rí jógójógó, tí ẹ̀ ní rí bí jókòó sí.
3 million. Ó send 3 million sí mi.
Kékeré nìyẹn nínú nǹkan tí màá ṣe fún ẹ o. Kékeré nìyẹn o. Tí mo ní mo fẹ́ fún ẹ 100,000 lọ́jọ́ sí pé kó fi kún business ẹ̀ yẹn kéré. 3 billion yìí rí bí eré nínú àwọn nǹkan tí mo yìí máa ṣe fún ẹ dáadáa. Má bí mi, má bínú lọ o. Ṣọ́n kó ń bínú lọ lẹ́ẹ̀kan, mo ní pé ṣé o ti sọ̀rọ̀ tán? Ìbínú yẹn ni mo fẹ́. No, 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 má kì í mi, má bínú lọ.
O ṣé, o ṣé.
Má bínú lọ, má bínú lọ, ká kúkú jọ jókòó ńlé kírú eléyìí má wà mọ́. Mo fẹ́ kó continue èbú yẹn.
Irọ́ kò ṣe o ṣe eléyìí gan ju business lọ, but wọ́n ti miss ẹ now. Come home now, we miss you. Ní àtọmọ ya miss ẹ.
Ṣe kàn miss mi nìkan láti máa rojú mi ní àbò miss mi lórí bẹ́ẹ̀dì náà?
Ó mọ̀ mi o, a lè jọ wà nínú ilé for 2 years o, kò má fọwọ́ kàn mí, bọ̀ kí n kàn máa rọ́kọ mi pé ọkọ mi wà nínú ilé, mo wà ó tó mi.
Ipa àlejò wà nínú ilé kí n bá fọwọ́ kàn ẹ́, ó dẹ̀ máa wá òkè.
Ọ̀gá.
Oh, Fadeke.
Oh, I'm fine, thank you.
How are you there? How was it?
Ah, I'm so excited. I'm so excited.
That's good.
Thank you so much.
Okay. Ṣebí nǹkan tó send sí mi yẹn náà ni.
Yes, sir.
Ẹ mo ti ń try láti kà díẹ̀ díẹ̀, but mo kàn busy pẹ̀lú nǹkan tí mo ń wo lórí Instagram yẹn ni.
I mean, mi tẹ mọ̀ bí tí màá ti bẹ̀rẹ̀. Ẹ wo, mo ṣalábàápàdé àwọn èèyàn nínú association yìí. Eléyìí ló jẹ́ kí n mọ̀ wípé I am not alone. As in, there's this girl tí mo pàdé. Her situation is even worse than mine. Ah, oh my God. Well, in a nutshell, I'm traveling abroad for my surgery. And one more thing.
Okay, what is it?
I met this white guy who promised to be with me throughout the surgery.
And after the surgery, you will continue your... What is it?
And finally, I can also be a mother through surrogacy.
Whoa, congratulations there.
Thank you so
Congratulations. You know what? You see, if you are in position to help someone and tó ṣe, definitely Ọlọ́run tó wà lókè yẹn máa gbé èèyàn kan dìde tó máa wà ní position yẹn láti help èèyàn yẹn. And ó dẹ̀ ṣe kó ju ti ẹni tó yẹ kó help tí ó help ń ta yẹn. So ohun tọ́lọ́run fún èmi ni. So tí n bá ṣe, ẹlòmíà ṣe. So that is it.
Thank you so much.
It's nothing.
Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn pé, I mean, ẹ wá sínú life wa.
Mi ì dẹ̀ ní kúrò ní life yín láéláé. No, mo serious o, èṣù àtẹ̀ṣẹ̀ kò ní gbé mi kúrò ní life yín.
Amen.
Ṣé bí wọn náà ti rí yín sìn, o ti rí gbogbo nǹkan tọ́lọ́run ní kí n wá ṣe nínú inú ilé yín, o ti rí nǹkan tọ́lọ́run ní kí n wá ṣe. Àbí? Màá dẹ̀ continue láti máa ṣe.
Thank you so much. Thank you so much, Daddy.
See who is calling me daddy now, you see? So o ti mọ̀ mí ní daddy nsìn. Ládùúgbò gbogbo nǹkan tó fojú mi rí inú ilé yìí. So lè pè mí daddy nsìn. No problem.
Thank you.
Ah, you're welcome.
Eléèkẹ́ eléèbá wà, ọmọ mi ti mú ìyá ẹ̀ balẹ̀.
Lọ ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, farabalẹ̀, farabalẹ̀. Ẹ má pa o. Kò yẹ mo ní kẹ́ tírẹ̀tì ẹ̀ fún mi ni o.
Okay, okay,
Ẹ dẹ́rù bà. Gbogbo nǹkan tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ lè fi dẹ́rù bà tó máa fi fì sẹ́yìn, tó máa fi sẹ́yìn kúrò níbi tí mi ò fẹ́ kó wá tí ò ní wá bẹ́ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ nìyẹn.
okay, okay, okay.
Ṣó ti yẹ? Tẹ́ bá ṣe yẹn fún tán, tára ẹ̀ ò bá wá balẹ̀, tó bá yìí ń wá sí àbẹ́tẹ̀ tí mo sọ yẹn, ẹ̀hẹ́n, mi ní kẹ́ pa, mi ní kẹ́ pa, ọwọ́ ẹ ya.
Ká pa, ká wá pa.
Sórí ọ̀rọ̀ tó ní pípa yẹn, mi àtọ́lọ́run jọ máa ṣe meeting ni. Tá bá ti ṣe meeting tán dẹ̀ máa fẹjọ́ ẹ̀sán lọ́hùn.
Okay, okay,
Màá sọ fún wọn, wọ́n wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. But for now, ẹ má ì pa.
okay.
Ẹ dẹ́rù bà kó fi sẹ́yìn, kó lè fẹ́ mi láyé nǹkan tí mo fẹ́ ni tí mo sọ nìyẹn.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ má pa o, má pa o.
Your wish is my command.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Àlàyé ńlá. Fílẹ̀ ó pọ̀, ó pọ̀, ó pọ̀,
Wo tó bá ṣe nǹkan tí mo sọ, tẹ́ dẹ́rù bà tó dẹ̀ fi sẹ́yìn, ó máa gbádùn mi.
ó pọ̀. Àlàyé ńlá fílẹ̀.
Wàláì, àbọ̀gbọ́, ó máa gbádùn mi tó.
Ẹ fílẹ̀ àlàyé ńlá.
Jẹ́ ń lò báyìí.
Fílẹ̀, fílẹ̀ àlàyé mi. Ó pọ̀, ó pọ̀. Hello, ẹ bá mi lábẹ́tẹ̀.
Ṣé lẹ́yìn ìgbà tó fún ẹ lówó tó tó yẹn lóòótọ́ wá rí mọ́?
Mi ò rí o.
Ti ń lọ bó ṣe máa ń lọ o, òun ń bọ̀, òun ò ní pẹ́ dé. Fúrò ó ti lọ, àdí pé ká tún máa lè mú. Mi ò rí o, mi ò rẹ́ni tó jọ o.
Susan, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò lọ́kàn ṣá?
Kí ni ẹ̀? Màámi, ẹ má má rorò kúrò. Ọkọ mi ò ń ṣe èèyàn lélẹ̀ o. Kò lápọ́n. Yàtọ̀ sí rìn tó ń rìn lẹ́yìn ọjọ́ mẹ́ta tá a mọ ibi tó ń rìn sí. Kò lápọ́n o, kò lè bá wọn ṣe nǹkan tí ò dáa rárá rárá, kò lè gbébọn.
Ó dẹ̀ torí yẹn sọ o. Ọ̀rọ̀ wà nù nǹkan tó sọ yẹn o. Àmọ́ ṣé o ti pa àwọn ẹbí ọkọ ẹ̀ àti ìyá ọkọ ẹ̀, o ti ṣàlàyé fún wọn?
Ẹ wo, màámi, gbogbo ẹ̀ ò tiẹ̀ yé mi, mi ní parọ́ fún yín. Ó sú mi. Ọ̀rọ̀ Rótìmí ò yé mi rárá rárá. Ìdí tí ò fi jẹ́ kí n mọ ibi tóun ti ń rówó, tó fẹ́ kí n mọ di ọ̀la òun kò yé mi. Mo rò títí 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 mi ò rí rò. Ah, bí mi àtọmọkùnrin ṣe close to. Eléyìí ẹyọkọ ẹnu jẹ mọ̀, kò sí nǹkan tí mi mọ̀ pọ́kọ mi. Yàtọ̀ sí pé kó bá rìnrìn àárẹ̀ ẹ̀ yìí lọ, tí mi ì dẹ̀ mọ ibi tó ti ń rówó.
Ìyẹn Rótìmí náà.
Ẹ wo, mi mọ, mi ò sọ nǹkan fún ìyá o, mi mọ, mi ò tí ì sọ fún màmí.
Susan, gbogbo eléyìí tí mò ń ṣàlàyé fún ẹ yìí, ó ń déwájú, ó ń dẹjọ́, ó dẹ̀ ń dẹ̀yìn, ó ń dasọ̀. Gbogbo eléyìí tí mò ń sọ fún ẹ yìí o.
Ah, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí o. Kí ni ṣíṣe báyìí, màámi?
Wá dìde ńlẹ̀ kó lọ ṣe ìjì aṣọ ẹ̀. Ọ̀dọ̀ yọ ọkọ yẹn àjọ máa débẹ̀ ń sìn. Torí kò sí nǹkan tẹ́gùn mi ń ṣe tí ó fàárọ̀ jù. Ìtorí tiẹ̀ náà ni. Ó yá dìde ńlẹ̀ lọ ṣe ìjì.
Ó dáa, ó ń bọ̀ màámi, ẹ jẹ́ n change.
Ókè, má pè pẹ̀lú ọkọ mi, gbogbo ẹ̀ á dáa.
Àmì. Fíyìn.
Màmá, a máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń lárónù. Ẹ má jẹ́ á wọ̀rọ̀ yìí nírun.
Ẹ ṣé ìyá mi, ẹ kú ọ̀rọ̀ ọmọ, àfi tiẹ̀ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run náà á gbọ́ tiẹ̀. Torí bó bá jẹ́ ìyá ìyàwó mi, yóò pé kó sì tó kàn àmẹ́yìn ò ṣe tì í bẹ́ẹ̀. Èmi náà ò dúró, ọ̀bọ mi ń làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́, ó ti wá sú mi báyìí.
Màmá, ẹ jọ̀ọ́ mà, ẹ má wò mí ràn báyìí. Gbogbo ọ̀rọ̀ yìí ti tójú sú mi. Ṣé ló dà pé ẹ kò jókòó tẹ̀tẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yìí ni? Gbogbo ìgbà tí mo rojọ́ mọ́ yín fún yín, mi ò rí changes kankan. Ẹ á lè má bá lọ báyìí.
Oh, ṣé gbogbo ibi tí báyà ni màmá sọ fún ẹ? Èmi náà ò dúró, gbogbo ibi tí mo mọ̀ ni mo ń kojú bọ̀. Èmi ni mo dẹ̀ mọ̀ bí tẹ́sẹ̀ mi pẹlẹbẹ yìí tó tẹ́lẹ̀ dé. Àmọ́ kinní kan ni mo mọ̀ tó dá mi lójú ni wípé mo mọ̀ pé ó máa dà, àyípadà rere máa wà. Ṣé wàá rí, ó sú mi.
Ó sú mi púpọ̀, nígbà ní kò sú mi, irọ́ ni mò ń pa. Kọ́lọ́ má jẹ́ àbímọ ọ̀ràn. Àmọ́ ìgbésẹ̀ kan ló kù fún mi ńsìn tí tún fẹ́ gbé. Ìyẹn lọ́dọ̀ àbúrò bàbá ẹ̀ kan níkẹrẹ. Àgbà wòlíì ni àwọn tó gbójú gbónu. Màá lọ mọ́rọ̀ ẹ̀, máa fi tó wọn létí. Àfọ̀rọ̀ ẹ̀ ṣáàdùá. Bó bá jẹ́ nǹkan kan ló wà ní díẹ̀ ni, alàgbà máa rí ní kedere, yóò sì wá túnṣe. Tó bá dẹ̀ jẹ́ pé iṣẹ́ náà ni, yóò tẹ̀ túbọ̀ wá bá mi ṣe tí gbogbo ẹ̀ máa júnà. So bó ṣe jẹ́ nìyẹn.
Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run á bá wa ṣe mà.
Àmì ẹ̀ pọ̀.
So ma, ṣẹ́rí mi ì lè continue pẹ̀lú gbogbo plan yìí mọ́. Kò work fún mi rárá. Ṣẹ́rí bí lè ṣe wà yìí, ẹ́ ọmọdé ara mi ni mí. Ṣẹ́rí mi ì mọ nǹkan tẹ bá wọn dù àbí whatever else you want, but I'm not going to risk my life.
Gbẹ̀ngà.
No, ẹ dúró, ah, Gbẹ̀ngà báwo? Mo sọ fún pé àwọn èèyàn gbébọn sí mi lórí, ọ sọ pé wọ́n máa pa mí.
Ó halẹ̀ mọ́ ẹni, olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Olórí burúkú nìkan tó fẹ́ jẹ òun ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó halẹ̀ pẹ̀lú bọ̀n.
Ó halẹ̀ mọ́ ẹni, kò sí kan tó máa ṣe wàláì. Olórí burúkú, owó tó ń rí yẹn òun ló ń ṣe. Ṣe bọ́ ọkùnrin nìwọ náà? Ọkùnrin ni ẹ̀ náà. Ìwọ náà ṣe bí ọkùnrin.
Okay.
Mo mọ nǹkan tí mo sọ.
So bí ti bọ́n ni kí n ṣe bí ọkùnrin. Àbẹ̀rù pé bí ṣe fẹ̀ yìí mo fi ń gba bullet ni.
Gbẹ̀ngà.
Nítorí kí ni? No, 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 no. Ẹ ṣe, I give up. Ṣọ́ mi yẹn. Ẹ wo life mi wà wájú mi. I have a long life to live.
Ó dáa, ó mọ nǹkan tó máa ṣe fún mi, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ìwọ sì ní sùúrù fún mi ná. Jẹ́ kí mi ṣe kọ̀kọ́ bá ọ̀bọ yẹn fà á ná. Mo sì máa bá fà á.
Ẹ Ẹ bá ti rí kẹjọ máa bára yín fà á, ẹ understand mo sọ.
Á ní mo sì máa bá ọ̀bọ yẹn fà á.
Ẹ dúró, tí bá jẹ́ àbúrò yẹn, ọmọ ìyá yín, ṣe máa ní kí n fẹ̀mí ìwé wu ni?
Wọn ò lè pẹ́ ẹ̀.
Ẹ answer question, tí bá jọ ọmọ ìyá yín àbí tó wáyé pé ilẹ̀ bí èmi, ṣe máa ní pé kéèyàn try pẹ̀lú bìbọn kí n bá jà ni?
Nǹkan tí mò ń rò
Ẹ máa gbọ́ nǹkan tẹ bá ń rò, that is your own problem.
Nǹkan tí mò ń rí ò rí ni, ò rí nǹkan tí mò ń rí ni.
Good, Ọlọ́run á ṣe vision yín bigger than what you imagine. Ẹ achieve more, but kò ń ṣèmi lẹ máa achieve ẹ pẹ̀lú. Bí mi ṣe wà yìí, mo ti dójú ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn, I give up, mi ì ṣe mọ́. So èlé á jẹ́ last time tèmi àti yín máa ever sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ìwà gan, ẹ má pè, ẹ má pè.
Gbénga, kò lè kò lè nǹkan tó ń sọ yóò.
Ẹ má Ẹ kí n delete number yín.
Má delete ẹ, Gbénga. O delete number mi. Gbénga.
Don't call me o, abeg. Ẹ máa rí ẹ máa pa kí lọ pa wọ́n síwájú.
Ohun tó dáa ó dáa, ó fọmọ sílé àtàyà.
Ó dáa, ó bà ní kò ìbàjẹ́, ó sì máa gbọ́wọ́ mi. Ah, mo sì máa tún kó sí lórí dáadáa. Olórí burúkú mà ní bọ̀bọ̀ yìí, olórí burúkú mà ní bọ̀bọ̀ yìí. Kí ló dé tó wá ń dínà ọmọ ọlọ́mọ báyìí? Ṣé bá jẹjẹ ṣáájà kó náà jẹ tiẹ̀, ṣé jẹ́njẹ́ ló láyé?
Honestly,
Ṣùgbọ́n fara yín síkù Tó bá jẹ́ iná.
kò sí nǹkan tá a lè fi wé.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
You know, ní States. Àwa la jókòó Nàìjíríà yìí ní time yìí tá à ń gbatẹ́gùn, tá à ń ṣe fàájì ní States. Ó ní àsìkò, ó lójú ìgbà téèyàn lè ṣe gbogbo eléyìí. Ah, àwọn àsìkò wà tó yẹ pé téèyàn bá try ẹ̀, òtútù ó máa ṣẹ́ onítọ̀hún tó máa kakọ̀ báyìí bí ẹja tó fàyọ láti inú deep freezer ni.
Wọ́n ní gbogbo.
Wọ́n ní Nigeria is the best, best place to be. But èmi o, èmi sì máa lọ Amẹ́ríkà ń tèmi. Tẹ̀lé dúró mi rárá.
Ó èrò Amẹ́ríkà, ẹ sún sẹ́yìn. Ìyá wa, mọ́mí, iṣẹ́ ìgbàgbé nǹkan tí èmi àti yín jọ sọ.
Kàlò kàlò Àfọlábí kàlò.
Ṣé kìí ṣe pé owó ló tún béèrè lọ́wọ́ ìyàwó mi? Ṣówó kọ́?
Mi ò béèrè owó.
Ṣówó kọ́?
Ṣé kò ń ṣòwò?
Mọ́mí.
Ṣé kò ń ṣòwò? Sweetheart, excuse me.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé o need phone yẹn?
No, kó wà ń bẹ̀. Tí n bá ní call, bá mi answer.
Okay, no problem then. No problem. O tún parọ́ fún èmi. Ṣé kí n bá bẹ̀ jẹ́? Wo ṣó mind kí n send nǹkan kan sí account ẹ?
Mind kẹ̀, irú ọ̀rọ̀ èmi mind o.
Mo láka nọ́mbà ẹ lọ́wọ́, màá send ₦200,000 sìn.
My God.
Má pariwo.
Ah, mi ò pariwo.
Kí ló tó ń gbọ̀n? Kódà máa fi 20 kún.
Kò yé mi. Ah!
Ẹni details tèmi sà.
Má sọ̀rọ̀, má sọ di 250 o.
Ah!
Ah, má sọ di 300.
Ah! Mo ní
Mo yọ 100 kúrò mbẹ̀.
mi sọ̀rọ̀ kan mọ́.
Mo sọ di 400.
Ah!
Ẹni details tèmi.
Tí ẹ bá wo jẹ́ kó ṣe sọ́dọ̀ mi. Ah!
Ẹni details tèmi jàre, wọ́n ti ní bọ́ yẹn ṣe jàre.
Pẹ̀lú sọ́njọ́.
Fadékẹ́mi, congratulations once again. I'm so happy for you. United States.
Àsìkò lílọ ti wáyá nìyẹn o. Ìrọ̀lẹ́ ọ̀la ni flight mi máa move.
Ah, mo mọ̀ now, mo mọ̀ now. Máa miss ẹ gan o. Dẹ̀ máa miss gbogbo wàhálà ẹ̀ náà.
Mo mọ̀.
Oh, that's good.
In fact, I've been thinking about it.
Ah, oh sure.
But ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú mọ́mísí o. You know you are the source to our joy. Ẹ bá mi túbọ̀ máa múnú wọn dùn sí i.
Ah! Fadékẹ́mi, ṣé òun kì í ṣe ló dàbí ẹni pé òun kọ́ mi níṣẹ́ mi?
No, I can't do that.
Purpose tí mo fi wà nínú life ẹ̀ nìyẹn. Ó dàbí ẹni pé ò mọ bí adé mi ṣe jẹ́ sí mi o. Kò sí torí ẹni méjì tí mo ṣe wà bí ju adé mi lọ. So, kò sí nǹkan kan tí mo fẹ́ fi bànú jẹ́. Every time Mama make it happy ni. Next question.
Ṣé rántí deal wa ṣá?
No, me understand.
The purpose of my traveling remains confidential.
Confidential. Confidential. Ọ̀nà ẹ̀ tó ń rán mi létí yẹn. Nígbà tó jẹ́ pé mi gangan ni mo sọ fún ẹ pé kó má jẹ́ kí àwọn èèyàn mọ̀. Confidential. Mi ò lè gbàgbé náà. Mi ò lè gbàgbé at all.
Ẹ jọ̀ọ́, ẹ má breach agreement wa o. The new Fadekemi, like the new Fadekemi is gonna surprise them all.
No problem. Mo mọ bó ṣe ń fi nípa ẹ̀, but kò sí wàhálà. Kò sí anybody tó máa mọ̀. Ìyá ńkọ́? Hug me. Oh, baby mi ló ń pè mí ẹ̀. Ok, mo ń bọ̀ sí, mo ń bọ̀.
Ah, mommy. Ah, it might be an important call o.
Mo ti gbàgbé fóònù sí yàrá Fadékẹ́ o. Oh, sorry dear. Oh, fóònù mi nìyí. Mo gbàgbé síbí. Fadékẹ́, what is it? What is it now? Sọ̀rọ̀. Oh, ṣó ti miss wa ni àbí? Oh, sorry. Mi fẹ́ kó ronú nípa nǹkan kan ṣó ti yẹn ń sìn. Okay? Share up, share up, share up. Just smile. Smile. Tó o bá rẹ̀ ní dáadáa, gbogbo nǹkan tó jọ wà láàrin àwọn méjèèjì máa sọ fún mọ́mí ẹ̀ o. Better. Yeah, hug me, hug me, hug me, hug me. Oh. Okay. Mo ń bọ̀ sí. Mo ń bọ̀, mo ń bọ̀.
Oníṣẹ́ ẹ̀jẹ̀ o, oníṣẹ́ ẹ̀jẹ̀ gan-an. Mo dẹ̀ mọ́rú yín, ò lè ní ẹ. Òrógùn ológun dẹ̀bi tí a yà sí. Kí nìkan gbọ́dọ̀, kí nìkan tó fi mí pẹ̀ nà?
Ẹ́ Èmi ò ní tìjú.
Ẹ ní tìjú. Ẹ ò ní tìjú bó ṣe lè wù kó mọ. Téèyàn bá dẹ̀ wo èjì yìí báyìí sí inú kẹ̀ṣẹ̀ pé 60 àbí kẹ̀ ti rí 60 díẹ̀ kọjá. Despite the fact that ẹ ò tún ní tìjú náà. Ẹ̀yin tó jẹ́ pé lórí olè níyín, a ní ní obìnrin níyín. Bẹ́ẹ̀ ni Babátúndé Ìṣọ̀lá Fọlọ́runṣọ́ obìnrin nígbà ayé ò níyín.
Orí ẹ ti dàrú.
Mo mọ̀, mo mọ̀, ó lè àjọmọ́ra wà ní olè níyín.
Orí ẹ ó ti dàrú. Ṣé èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn? Ó jẹ́ fi olè níwọ náà. Olè níwọ náà, olè níwọ náà. Ìwọ gangan la nínú ìwọ gangan ló lè. O fẹ́ lu ọ̀rẹ́ mi jìbìtì. O fẹ́ lu jìbìtì.
Kí lẹ̀yin fẹ́ ṣe?
O fẹ́ lu jìbìtì.
Ẹ̀yin fẹ́ bá ṣe party ni? Ẹ̀yin bá coordinate party ni àbẹ́fẹ́ bá gba hall, ó fẹ́ ṣe birthday àbí kí la jọ ń ṣe ń bí? Ẹ ṣọ́ra yín, máa tú gbogbo ẹ̀, máa tú gbogbo ẹ̀.
Ó yá tú tú. Ṣe bí wọn náà fẹ́ jà lólè ni? Èmi á dẹ̀ sọ fún ẹ pé o lè rí jà lólè.
Èmi
Màá fi yẹ pé kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káyọ̀ tó máa lómìnira ẹ̀sùn jura wọn lọ.
ẹ má ẹ fà bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀ mọ́, ìtọ́jú yín ti gbẹ, ẹ ní tọ́ gidi dì mọ́, tẹ́ ẹ bá tọ̀ kò lè kán níbo, kò lè kánjú abẹ́ yín lọ, ibo ló ti fẹ́ dẹ́yìn ẹsẹ̀ yín.
Èmi kò burúkú omi dáadáa, èmi ni màá bá tiẹ̀ jẹ́ lọ́dọ̀ ẹ̀.
Èmi náà rún ti yín,
Dọ́dọ̀ bìrọ̀ bí bá mi kọ.
èmi ò lè bá yín kọ, ẹ lè rí tèmi bàjẹ́, àfi tó bá jẹ́ pé nǹkan tí mò ń fọ́rọ̀ ẹ̀yin ẹ ní lára lókù ẹ lọ́rùn mọ́.
Wọn bí eré. Ìwọ màá wá jẹ́ kó yé ẹ pé obìnrin ni mí, màá fi yí ẹ ṣó ti gbọ́.
Ẹ tú àlà
Ẹnu alájọ wà yẹn ṣó ti yẹ. Màá sọ fún ẹ pé n tó fà tí ì ṣe kiri.
ẹ wá mà, àgbà olè, ọ̀rọ̀ náà dùn, ó ti ń ké, ọ̀rọ̀ náà dùn, ó ti ń ké, ó tó fi lè bá tèmi jẹ́. Tó bá jẹ́ èèyàn kan wà ní kọ̀rọ̀ tó lè ṣàṣírí fún ẹ pé gé dádì kúrò, dádì ti sàlẹ̀ gé kúrò, ó bá tèmi jẹ́ nìyẹn. Àmọ́ tí dádì báyìí wà, wàláì kò sí tí mo bá sọ tí ò ní gbọ́. Àbí kí n fún ẹ suspension ni.
Nítorí ọ̀la ni ooh. Never say never. Never say never. Everything is possible. You have to value your integrity. You have to value so you have to be prepared to take a beating from those who have none.
Hello? Ẹ pẹ̀lẹ́ o, ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀?
Àníyàn kan.
Mi mọ nọ́mbà yìí o. Yes, this is Susan. How may I help you? Me? No, no. There must be a mix-up somewhere. Èmi ò kì í ṣe caterer o. I deal in ladies' stuff. Shoes, bags, purses, and the likes. No, no, that's okay, that's okay. Tẹ́ bá mind, ṣé WhatsApp number yín lélẹ̀? Ah, okay. Mo hope ẹ mind, mo fẹ́ forward àwọn nǹkan tí mo ń ta sí yín. Ẹ dẹ̀ máa love ẹ̀ gan. Lovely things. Sorry, what's the name? Mo fẹ́ save number yín. Auntie Tutu, nice speaking with you. All right, you have a lovely day. Bye.
Ah, stepfather.
How are you?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Báwo ni?
Yes sir.
Pẹ̀lẹ́, ẹ rọra o, báwo ni kọ́?
Ẹ kújọ́ mẹ́ta.
Báwo lẹ everything?
Alhamdulilayi. Mo ní wá wo mọ̀mísí kí n dẹ̀ tún kí pé ẹ kú lédè Fadékẹ́mi.
Fàdíkẹ́, okay. Problem. Ó ṣe gan. Kálá wọn.
Oh, pardon my manners. Ọ̀rẹ́ mi ní Zainab lórúkọ ẹ̀. Zainab, stepfather wa nìyẹn.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà o. Ẹ wà pa sister sign up, àbí?
Yes, sir.
That's good.
Stepfather. Stepfather is so handsome.
Oh.
I would like to be your daughter as well.
Ah.
Okay, no problem. The door is open. Anytime you want to, the door is open. Bó bá ṣe fẹ́, òun ló wà nílẹ̀ o. If you want to be my daughter, no problem. Bá dẹ̀ fẹ́ di nǹkan mi, kò sí wàhálà.
Ó dà pé mo ti rí ojú wọn rí níbì kan.
Mọ̀mí.
Bẹ́ẹ̀ ni, ṣé ti gbé Adéyínká Street rí ní Ìyànà Pájà?
Ọláyínká Street, ooo, mi ti àkọ́kọ́ fẹ́ rántí pé bí èmi kan tiẹ̀ wà níbẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà. Mo máa ń rántí pé Ọláyínká, Ọláyínká, ok, àwọn fámìlì mi wà níbẹ̀, mo láwọn èèyàn níbẹ̀ dáadáa, bó ti pẹ́ tí mo ti débẹ̀ o, látọdún 7 8 sẹ́yìn báyìí. Ṣé kò sí? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn gbé ni?
Ọ̀rẹ́ mi wà ń bẹ̀ ni.
So bí 8 years ago yẹn náà ni ẹ dẹ̀ rántí pé ẹ kàn rí mi mẹ́ briefly.
Handsome ìgbà yẹn náà tó ṣì wà ń bẹ̀, òun náà ló fi tún wà ń bẹ̀.
Ah, ah, ah.
Láti gbà yẹn mi mà tó báyìí.
Zino was serious.
Báyìí mà ni mo rí gbà yẹn. Ó wà mẹ́ náà.
Ẹ jọ̀ọ́, ṣé mi bá mọ̀ sí ilé o?
Ó wà lé, ó wà lé, but ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè rí náà.
Ah, ẹ wò, à ń padà bọ̀.
Okay there. Okay, no problem.
À ń sọ ní èso onírànú. Jáde.
Kó má bá kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Kò má sóhun tó tójú òní tán. Nílé.
Ó máa gbá ojú ẹ o.
Do jọ, ṣé ìwà ẹ̀yin obìnrin kọ́ nìyẹn? Kí ló rò? Ó mọ̀ kẹ́yìn obìnrin ò ní faradà bó tí n kò mọ̀.
Daughter mi, báwo ni?
I'm fine, sir.
Báwo ni gbogbo ẹ lè?
Very good, sir.
That's good, that's good.
Inú mi dùn láti sọ fún yín pé the surgery went well.
Oh, glory be to God. Glory be to God.
I can have my own child through surrogacy. I can now perform the duty of a woman toward my boyfriend.
Thank God. Thank God, thank God. I am so happy for you. Ah, okay.
I'm not done yet, sir. The cyst in my breast was successfully removed, and it may likely not occur again.
Amen.
It's just a minor thing, and to crown it all, my kidney defects can be well managed. And lastly, chemotherapy.
Okay.
And lastly, chemotherapy tí mo undergo ní kékeré produce a positive result.
Really?
Yes, sir.
Are you sure you don't have?
Of course, sir.
Wow.
So, I can be a woman despite all my challenges.
Oh, that's good.
Ẹ ṣé gan ni, stepdaddy.
That's good.
You are my angel in disguise.
Don't mention, don't mention. You see, ohun tí mo sọ nìyẹn. Tèmi ò bá ṣe fún ẹ, definitely èèyàn kan náà máa wà tó máa ṣe. Ọlọ́run lò mí fún ẹ ni. Pẹ̀lẹ́ díẹ̀, I am so happy for you. Now ń sìn, ah, dream come true ló jẹ́ fún ẹ, àbí? Thank God, thank God. When are you coming home?
Oh, very soon, sir. Mo kàn fẹ́ fara mọ́ boyfriend mi díẹ̀ kí n tó padà wá ni.
Ah, okay.
And then you know.
Ah, I might expect ẹ. Èmi ti miss ẹ o. Okay, dear. Okay, baby. Okay, yeah.
Ẹ ṣé kìí ṣe Fadékẹ́lẹ́ ń bá sọ̀rọ̀ yẹn?
All right o. Fadékẹ́mi, inú ẹ̀ dùn gan-an, seriously.
Bí mo ṣe rí tẹ́yìn méjì ṣe ń sọ̀rọ̀ lórí fún ẹ, mọ̀ pé inú ẹ̀ ń dùn ni.
Inú tèmi gan dùn fún un. Inú tèmi gan dùn fún un. Torí mo mọ nǹkan tọmọ ẹ ti go through nínú ilé yìí. Òun náà ti lè live life ẹ̀ ń sìn bó ṣe wù kó live ẹ̀ gọ́gọ́gọ́gọ́. Inú wàhálà àti ìdààmú lọmọ ẹ wà látijọ́ yìí. Ṣé gbogbo àjọmọ̀ kọ́mọ ẹ sick gan tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Fadékẹ́mi ti wà òkè gan o. Seriously, ó ti wà òkè gan. Ó lè bímọ, ó lè marry, kò sí tí ò lè ṣe, ó lè sọ̀rọ̀, ó ti wà òkè. In fact,
Ah,
inú mi dùn gan, seriously.
ah, ó dàbí pé ẹ mọ irú communications tí ọmọ yẹn ni o.
Ah, mo mọ everything, mo mọ everything to go through, but thank God pé ó ti wà òkè gan sìn. Ó dẹ̀ lóun bọ̀ nílé very soon, very soon ó lóun bọ̀.
Ara ẹ̀ dẹ̀ ti wà, everything ti wà successful.
Everything ti wà òkè, ọmọ yẹn ti dá.
Adúpẹ́, adúpẹ́,
Kò sún tó ṣe mọ́ tó bá gbọ́ ṣákáṣáká ni mo dá.
Adúpẹ́ o, adúpẹ́.
adúpẹ́, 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 adúpẹ́.
But ló lè fèrè o, ẹ má sọ fún Colonel o.
Okay.
Ṣó ti yé yín sìn? Surprise ló fẹ́ jẹ́ fún Colonel. Ó dìgbà tó bá dé, yes, màá lè fi surprise Colonel dáadáa.
Ah no, big surprise ni.
Ah, inú mọ́mì gan á dùn. Big surprise ní eléyìí o.
Jọ, inú mi dùn pé o mọ̀ pé big surprise ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká maintain ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ kí surprise yẹn lọ ní kélẹ́gò jọ ẹ́.
Irọ́, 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 irọ́.
Mọ́mì gan á dùn sí eléyìí.
Seriously.
Ah, spot for
Àbí náà.
Ẹ so ó padà gbá létí,
celebration.
Ah ah, ìbóbìnrin ni.
ó padà dáná.
Tó bá tẹ́ wà lórí kọ́ yẹn, action ti ń lọ.
Àwọn obìnrin ṣá, ó padà ná.
Ah ah.
Ó ti wọ̀ pé kò sí nǹkan tó máa ṣe fóun, ó gbá létí tiẹ̀ gbá.
Ó ti mọ̀ pé kò lè, ó mọ̀ pé kò lè fọ́ ọkùnrin náà. Yeah. Sọ kí ni? Ẹ mo ní sọ kí ni? Bá a ṣe máa act fast ló yẹ ká máa wá báyìí.
Inú mi dùn fọmọ yẹn o, torí a ti gbọ́ pé akátá ló fẹ́ fẹ́, ó dẹ̀ máa padà sí state ẹ̀.
Ìgbà mi wà, o kò máa ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni. Yes. Jọ, ṣé ọ̀rọ̀ tí wọ́n gan sọ lẹ́nu ẹ̀ yẹn ṣọ́rọ̀ tó dání?
Ṣé wo mọ̀ wípé tí mọ́mì bá fi lè mọ̀ wípé ó ti gbádùn, ó ti wà òkè, next of kin tó fẹ́ fáwa méjèèjì ṣe, ó ti bọ́ sórí òun nìyẹn. Yes.
Is that the thought?
Ẹ ṣé ìwọ tún wá mọ̀ pé hope tún máa wà fún, ó tún lè bímọ through surrogacy, ó tún dọ́lọ́mọ nìyẹn náà.
That's the thought. Gbogbo next of kin mummy máa change nìyẹn o.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ni ká wá ṣe báyìí?
Ó ṣe kí tiwa má bàa gbé òun ló kú báyìí.
Bí
Sọ̀rí, nǹkan tẹ̀mí rò lọ́gbọ́n ọmọ kékeré mi jẹ́ àyànjú mọ́ mi.
ká pa mummy.
Pàmò mi báwo? Ṣé mo sọ fún ẹ sí pé ká pààyàn sí? Má tẹ̀sẹ̀ sí mi lọ́rùn. Èmi sọ pé ká pààyàn, jẹ́ àyànjú wọn. Tó bá jẹ́ pé ká yanjú wọn yẹn pé pa ni ó bọ́ sí ní máìndì wọ, kò sí wàhálà.
Ẹ̀rù bá mi o, ẹ̀rù wọn ti pọ̀ jù.
Ẹ̀rù wo ló ń bá ẹ? Ẹni tó bá ní ká má jẹun yó, ẹ tá bá múrò onítọ̀hún yẹn tá a ránṣẹ́, ṣó pọ̀ jù ni? Ṣó léèwọ̀? Ẹ mi ṣe sọ nǹkan kan fún ẹbí mi tí mo sọ̀rọ̀ wá bí mi pé báwo mo ṣe fẹ́ ṣe, báwo ni ọ̀nà tí mo fẹ́ gbégbá tó máa lè ṣe é ṣe.
Ọkùnrin nìwọ náà.
Ọ̀rọ̀ ọkùnrin là ń sọ yìí, àbí ká yanjú nǹkan tó wà lẹ́kọ̀ọ́ tán lẹ́nu.
You have to value your integrity.
Màámi, shop tí mo fẹ́ gbà láti jọ ẹ̀ mo ti sanwó ẹ̀.
Ọlọ́run máa ṣe mo dúpẹ́ o. Ìròyìn ayọ̀ ló pè mí fún lóòótọ́.
In fact, màámi, tẹ́ bá ti rí location tí shop yẹn wà, kò sí ẹlẹ́sẹ̀ tó ń rìn tí ò ní rí shop yẹn.
Ẹ́
Ojú títì báyìí ló wà. Ah, kò tiẹ̀ sí bá ṣe ni màtá bẹ́ẹ̀ yẹn ni.
ọkọ mi, mo dúpẹ́, Ọlọ́run ò ṣé o. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ajé wà máa ta ọkọ mi, alágbèdá ò ní dá ẹ o.
Àmín, àmín.
Àmọ́ ṣé ọkọ mi, ṣé o ti gba rìsíìtì?
Ah, ah, lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti sanwó báyìí lọ ti fún mi receipt, gbogbo ẹ̀ ti wà documented, ah, ní problem. Yes ma. Màámi, mo ń bọ̀.
Ọkọ mi á bá ẹ kálẹ̀.
Mo ń retí alert kan ni, olówó kan tí mo yé yé, ẹ gbà mí. Màámi!
Ọkọ mi,
Èèyàn kan ló send message sí mi, mi ì mọ nọ́mbà yẹn tẹ́lẹ̀. Wọ́n náà ti mọ ibi tí Rótìmí wà.
Rótìmí, ètí Rótìmí wà.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kà á.
Mo ti ń kà wọ́n náà ní àdírẹ́sì yẹn ló send sí mi yìí.
Wọ́n send address, ó ti kà báyìí.
Send ẹ̀ sí mi.
Níbo ló wà?
Ọ̀dọ̀ obìnrin ni.
Ṣáà ní sùúrù.
Rótìmí lọ bá bóbìnrin lé.
Ní sùúrù, gbogbo gbígbọ̀n tó ń gbọ̀n yìí ó ti ní sùúrù.
Ah! Màámi, Rótìmí fìyà jẹ mí.
Nọ́mbà tó pè ẹ̀yàn ó yá pé padà, pé padà ń sìn.
Rótìmí fìyà jẹ mí, màámi.
Pé nọ́mbà yẹn padà, ó ti tọ́ ọkọ mi, wọ́n pé nọ́mbà yẹn padà.
Pé nọ́mbà yẹn.
Rárá ní kò pé nọ́mbà yẹn padà.
Rótìmí.
Ní sùúrù, ṣáà ní sùúrù, kò pé nọ́mbà yẹn kí n gbọ́.
Màámi, wọ́n ti pa fóònù.
Ní ọkọ mi, pa fóònù.
Wọ́n ti pa, ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí. Ènìyàn ti pa fóònù, switch off lọ sọ. Ẹ wò màámi. Màámi, máa trace address ẹ lọ o. Máa wá Rótìmí lọ. Ọdún obìnrin tó wà yẹn mi àti ẹ̀. A jọ máa fi ojú kojú ara wa báyìí ni. Ah!
Ọkọ mi, abẹ́rẹ́ tó bá lókun dì kò má kí ń sọnù. Ṣèbó ní ìyá, ó yá pé ìyá Rótìmí kí n gbọ́. Bẹ́ẹ̀ ni pé ìyá ẹ̀ kí n gbọ́ pé mo ní kò pè.
Kí n pè màmá. So kí n ṣàlàyé nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Tí ẹ ti dá.
Fóònù mi ríngì. Àwọn àbẹ̀. Ọmọ burúkú ìtútù bẹ̀rẹ̀ ìgbàlẹ̀. Kí ni gbogbo òṣì yìí pàápàá? Hello.
Hello ma.
Báwo ni?
Ah, ẹ wo, mi ò wà dáadáa o. Mi ò wà dáadáa o. Mi ò wà dáadáa màmá, ọmọ yín fìyà jẹ mí. Kí ló dé tọmọ yín fẹ́ fún mi lápá tẹ́ńṣọ̀n?
Ìgbà gbogbo ni wọ́n ń wá, kí ni tún ṣẹlẹ̀?
Ṣé lè bílíìfù pé látijọ́ tá àmọ́ ibi tí Rótìmí wà? Ọ̀dọ̀ obìnrin ni Rótìmí ló ń bá sí.
Ọ̀dọ̀ obìnrin. Òótọ́ àbèrè.
Mi ò ṣeré o, ẹnìkan ti send address bẹ̀ sí mi sí. Mo dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ìgbà.
Mo kàn ní sọ fún yín ni kí n sọ fún yín kẹ́ lè mọ̀. Mami, ẹ jẹ́ n gbé báàgì mi, mò ń bọ̀.
Ọkọ mi.
Wọ́n ti kọ́ ti. Yé nǹkan dé o. Yé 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 yé. Kí wàhálà wà dé báyìí? Ta ló lè ṣẹlẹ̀?
Rí ọkọ mi.
Gbé kọlù, gbé kọlù, gbé kọlù. Hello, hello, dúró tì mí. Ah, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Ìyàwó ẹ̀ ti mọ ibi tó wà o. Ṣàdédé ló pè mí sí torí ẹnìkan ti gbé ibi tó wà fún un, gbọ́dọ̀ obìnrin ló wà. Jẹ́ kí mi tẹ ìmá wá nǹkan kan, kí wá nǹkan kan gbélé lọ́wọ́. Kò tí ẹ̀ kò farabalẹ̀ rárá, ó ti kọ́ tì. Wò ó, tètè mọ ohun tó bá ṣe o, tó bá fi búlọ́ọ̀kù ẹ o. Ọlọ́run ò ní gbàjẹ́ lẹ́nu ẹ o, torí ibi tó wà yìí sì tó ra láàánú tó ń ṣe fún báyìí kó àbàbẹ̀ jẹ́ o, kó mọ ohun tó bá ṣe. Ó sọ̀rọ̀ ni. Tèmi lèmi ṣáà ti sọ fún ẹ yẹn.
Rótìmí! Rótìmí, I'm not in for any pranks. I'm in a very, very serious mood. I need an explanation to this call I just received. Rótìmí, bá mi sọ̀rọ̀. Ṣé tí ń yọ lẹ́nu ni? Rótìmí, ṣé ò ń jẹun ní àbó ń sùn? Rótìmí. Wàá ṣàlàyé ara ẹ fún mi. Rótìmí. Rótìmí. Ah! Rótìmí, mo dárò. Rótìmí, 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 mo gbé Láyọ̀! Fọlábí ta ló wà lẹ̀?
Ó tẹ̀sí dà bẹ́ẹ̀. So ibi báyìí wọ́n wá láti jọ yìí. Àbí ìwọ ní God. Ó àbájọ mi sílé láti jọ yìí. Ó wá jókòó sí ibà yìí. Mo pè é títí títí tí ò dáhùn. Rótìmí, ṣó dà bẹ́ẹ̀?
Rótìmí, dúró dúró sáà, ò wọ ẹnu ilẹ̀ kó wọ ẹnu ọkọ ṣé lè sùn ló dẹ́ pé Rótìmí, Rótìmí, Rótìmí ẹ̀wọ̀ súnmọ́ bí kò wọ̀kọ́ tí mò ń rí jàre.
Mami, kí lẹ rí?
Ò rí kan tí mo wo bí kò wò tó sùn ni.
Kí ló ṣe?
Màmá, ẹ kúrò jàre, fẹ́ gbọ́wọ́ yín kúrò jàre.
Rótìmí, ìyá.
Ṣé lè sùn ni? Kí lẹ ṣe fún? Kí ni nǹkan tẹ ṣe fún?
Kí lẹ ṣe fọ́kọ mi?
Kí lẹ ṣe fún? Kí lẹ fi Rótìmí, Rótìmí, o lájú ẹ o, lájú ẹ o, ọmọ mi ò bẹ jà mọ́ o, Rótìmí, lájú ẹ o.
Rótìmí, wojú mi, wojú mi, wojú mi. Kí ló ṣe ọkọ mi? Ìyá!
Rótìmí, Rótìmí, kí lẹ ṣe fún?
Ìyá! Ah, oh my God! Rótìmí! Rótìmí! Mami, ẹ bá mi gbé.
Ẹ Ọlọ́run ọwọ́ yìí, kí lẹ ṣe fún?
Mami!
Ẹ ní nǹkan tẹ ṣe fún?
Ẹ gbà mí.
Ṣé báwo lọ lé? Kí lẹ ṣe fún? Ẹ ṣe lọ lẹ́lẹ́ ẹ ṣe kọ̀kọ́ fún?
Rótìmí! Rótìmí!
Ẹ ṣe kọ̀kọ́ fílẹ̀.
Rótìmí, wojú mi, wojú mi, wojú mi.
Ẹ lè ẹ bọ́ bí kan, kí lẹ ṣe fún?
Mami, ẹ ní sùúrù.
Kí lẹ ṣe fún lẹ́yìn wọn lọ ẹ ṣe.
Ẹ sọ fọ́mọ pé bó bá máa jẹ búrẹ́dì yóò fi iṣu ránṣẹ́ sóko.
Ẹ̀ẹ́dẹ̀ ṣiṣẹ́ yìí.
Gbà fún múrí nígbà bàdà
Ẹ dí pẹ̀lú woman yìí náà. Kí ni ti pẹ́ ẹ má jẹ́ kó pẹ́ ẹ.
kò sóhun tójú òní rí.
Sister, ṣé ẹ fún wa láyè ká ṣiṣẹ́ wa?
Mi ò ní má ṣiṣẹ́ yìí bọ̀ ẹ ní láti dí pẹ̀lú woman yìí kó lè jẹ́wọ́. Ìyá burúkú, ojú òtì yìí, alágbèrè òṣì, ọmọ tẹ tó bí ẹ wá mú má bẹ́. Ẹ lè fẹ́ títí tí tẹ̀mí pa. Ọlọ́wà pọ́ní sí, ọlọ́wà pọ́ní sí, ìyá òṣì, ìyá burúkú, very wicked woman.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ṣó ti gbọ́? Yeah, madam, according to your profile, ó jẹ́ kí ó yé wa pé retired soldier ni ẹ́. Jọ̀ọ́, kí ló mọ̀ nípa ikú Rótìmí? Autopsy jẹ́ kó yé wa wípé poison ló jẹ.
Sir, I cooked the food. Èmi ni mo sọ oúnjẹ yẹn. But I never poisoned it. That food is meant for both of us. I'm done now. Hmm? Ṣó ti yẹ? So, kò kàn dish ẹ̀. Ó ṣáà ti taste ọbẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni mà, ó ní mà.
Àbí? Olówà òkè. Yeah, mo ti ṣe nǹkan tọkọ mi fẹ́ báyìí. Kò sí lèmi ní kí n máa ṣe oúnjẹ fúnra wọn, so wá dish ẹ̀. Ọlọ́run á ṣàánú ayé ẹ̀. So mo ṣe ń dáná yẹn ṣe ló tún ṣe Snapchat mi àbí? Láti tún send sáwọn tiẹ̀, mo ti gbọ́. Now, ọbẹ̀ yẹn ti wà òkè pa gas, so kò dish ẹ̀, kò dẹ̀ ṣe nǹkan tó kù. Èmi fẹ́ lọ sókè kí n lọ freshen up.
Okay ma.
Èmi kàn wọlé pé kí n lọ freshen up ni.
Kí n dẹ̀ wá join ní dining. Rótìmí ṣáájú mi bẹ̀rẹ̀ oúnjẹ ni. Had it been I eaten out of that food, àmì èjì ní poison yìí bàbá. I mean, looking at it from my angle, is it possible for me to poison myself? And even Rotimi tá à ń sọ yìí, Rotimi is my husband. What do I stand to gain ní pé mo fẹ́ pa á? Gbogbo nǹkan tí mo mọ̀ ni mo ti ṣàlàyé tẹ́lẹ̀.
Ta ló fún ẹ lọ́kọ wèrè? Ìyá òṣì, ìyá òfò, ìyá àdánù. Ó sì mọ kọ́kọ́lọ́kọ́ ló fi pa á. Dúró, dúró, dúró tí mi ò sọ mi dòpọ̀ sọ́gọ́.
Aunty, aunty, ẹ calm down, ẹ ṣe sùúrù. Yeah, mom sí ò mọ̀ ń pa nǹkan tó wà nílẹ̀ yìí o. She doesn't know anything about it. Èmi ni mo send text message sí yín.
Onírọ́ ni ẹ, ẹ̀yin méjì ẹ̀jọ̀ kò sí mi. Onírọ́ òun ni ẹ. Máa dé mi sọ pé wọ́n dín pẹ̀lú yín. Ah, I will find justice for my husband.
Ẹ dúró náà, ẹ jọ. Kí lẹ fi bí ìpè náà? Ibo lẹ rò bẹ́ẹ̀ wà? A tolerate any ariwo ń bí. Ẹ jọ, ó yá.
Èmi ò ní, mi ò náwó, mi ò ní, mi ò ṣe. Ọmọ ẹ̀rọ mi bá.
Stepfather. Wọ́n kú kẹ̀. Mi ò tiẹ̀ ever lérò pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀.
Ṣe rí ìgbà tá a gan kọ́kọ́ gbọ́, ah, àyà mi já. Mo wò pé ṣé bí èèyàn ṣe máa ń kú nìyẹn? Ẹ́, ṣé bí èèyàn ṣe ń kú nìyẹn? Kọ́lọ́n ṣàbà wa tẹ́ wọn sáré fẹ́ rere. Àdúrà mi nìyẹn. Gbọ̀ngàn tó kàn ń dùn mí ní pé, ah, kí ni reason tí mọ́mì ṣe máa poison wọn? Ìyẹn ni ò tí ì yé mi.
Ah.
Ah ah. Báwo lè ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ wo mọ́mì dáadáa, ṣé wọ́n jọ ẹni tó lè pààyàn ni?
Wo, ọmọ kékeré ló ń ṣe wọ. Àwa ti délé ayé ó tiẹ̀ tànà. Àwọn ìrírí kọ̀ọ̀kan wà tèmi náà ti rí. Sórí tó bá wò dáadáa, mọ́mì lè rò nírò yìí pé èèyàn yẹn ti ń gbóló àwọn, ti ń gbóló àwọn, ti ń gbóló àwọn, pé eléyìí kan ń tán àwọn ni, kò nífẹ̀ẹ́ àwọn rárá. Èṣù àwa kó sínú èèyàn, á wò pé kéèyàn kúkú pàdánù, tí wọ́n bá pa á lè mọ̀ pé nǹkan tóun jẹ ló yọ, òun ló mú mọ́mì tí wọ́n fi pa ọkùnrin yẹn dànù.
You can't even vouch for her. Okay, ẹ jọ̀ọ́, Oyinláyọ̀ ńkọ́?
Oh. Láyọ̀ wà ní police custody. Bí wọ́n interrogate ẹni, I don't even know. Wọ́n lọ bá àwọn ọlọ́pàá.
Kí ló ń ṣe ní police custody?
Ẹ wò ó, tọ́rọ̀ bá rí báyìí, everybody.
Nítorí ọ̀la ni ooh. Never say never. Never say never. Everything is possible. You have to value your integrity. You have to value.
Ọmọ ọ̀dọ́ yín olùyarí kanlẹ̀ o. Ó lóun ò ní kankan láti sọ rárá. Ó lóun wà lórí ìdúró
Àní-àní kan kò máa sí níbẹ̀. Àní-àní.
Ó máa ní ló ní láti jẹ́ wípé ó ní kókó nǹkan tó fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè rí?
Nice. Yeah.
Oh, Láyọ̀, how are you? Ṣé wọn fìyà jẹ?
Sir, I want to tell Auntie Fadekemi something confidential. I can throw more light to this investigation.
Ah. Okay, go ahead.
Ṣé kágbàlagbà tún máa jẹ́ ẹran jẹ ni? Tó bá yá ń sìn tẹ́ran bá dín sùn wá ní láyọ̀ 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 this láyọ̀ that.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Kẹ́dẹ̀ máa wo, kó ń ṣe nítorí tí ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Nítorí jígólò wèrè tí òun wá sọ́dọ̀ yín ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe máa. Ìfẹ́ kú lórí burúkú jígólò yẹn kó gbogbo yín lọ ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Àfọlábí, ṣé mo rán ẹ níṣẹ́ ni? Kí ni ìgbésí ayé mi, kí ló ṣe kan ẹ? Ṣé mi kì í tọ́jú yín tó ní?
You are such a hardened criminal. Ah, ó tún parọ́. Ṣé bí mọ́mì ló fẹ́ pa? Yes. Ah, but stepfather ló forí ko. Ìkà.
Èmi?
Yeah.
Kí ni nǹkan tó sọ pé mo ṣe fún un? Kí ni mo ṣe fún Afọlábí? Kí ló dé tó fẹ́ pa mí? Why me? Why?
Mi ò lè pa yín.
Mọ́mì, kò lè yé yín. Ó yé mi, ó dẹ̀ yé àwọn. Láyọ̀ ti jẹ́ kó yé mi wípé wọ́n ti mọ̀ wípé surgery tí mo lọ ṣe l'Amẹ́ríkà ó ti wà successful and I can live much more longer. Torí ẹ̀ ló ṣe fẹ́ execute yín.
No, Fadékẹ́mi.
Yes.
Surgery ló lọ fún.
Yes, before any changes happen to your will. Torí wọ́n ti mọ̀ wípé àwọn ni next of kin.
Fadékẹ́mi.
Ṣó yà yín lẹ́nu ni? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Mummy, ẹ̀yin lè fà á. Ẹ̀yin lè fà á. How could you, Mom? How could you? Ẹ mú àwọn outsider. Ẹ gbé wọn wọlé. Ẹ wá jẹ́ kó máa darí ayé mi.
Fadékẹ́mi, please don't see that way. I may have made a mistake. It wasn't intentional. I thought all I could do is to preserve our lineage. Ìran mi ni mo ní kí n dáàbò bò Fadékẹ́mi. Kí gbogbo nǹkan tí mo jìṣẹ́ jìyà fún kó má bọ́ sọ́wọ́ lọ́wọ́. Because the doctor didn't give me any hope.
Well, Colonel Adedoyin, I'm afraid the CT scan diagnosis is not so good. Ọmọ yín náà àwọn complications tó pọ̀. Tẹ bá aware pé ọmọ yín náà àwọn underdeveloped part in her body system.
Underdeveloped part. Mi ò mọ̀ nípa yẹn o. The only thing that is obvious ni wípé she falls sick at all times. In fact, ó sick ju ẹni tó ní sickle cell anemia lọ. And I dẹ̀ ti run series of tests fún. The more reason, nígbà tí her previous doctor tó advice wípé kí n lọ ṣe CT scan fún, lára àwọn test I run, a ṣe blood group àti genotype, and méjì dẹ̀ were very okay. Actually, that's the main reason tí previous doctor sọ pé kí n lọ ṣe CT scan fún. Nǹkan tó gbé wa débí nìyẹn. Kí ni nǹkan tó ṣe gangan, doctor?
Madam, ẹ farabalẹ̀, MRKH syndrome tẹ́ ẹ sọ yìí is a disorder that affect the female and mainly affect the reproductive system. Condition yẹn ti jẹ́ kí ojú ara ọmọ yín wà underdeveloped. Well, tẹ́ bá notice, ẹ máa rí pé ọmọ yín ò tí máa menstruate.
Yeah, kò tí ì menstruate and she's 16 already.
Ọmọ yín ní condition kan tá à ń pè ní Mayer Rokitansky Kuster syndrome.
Ìwọ̀n máa dáhùn.
Madam, ẹ farabalẹ̀. Ibi tí mo ṣe ní ọ̀rọ̀ kọ́ nìyẹn o.
Eh?
As a result of this condition, Fadékẹ́mi ní ovary but kò ní uterus. Moreover, kidney ẹ̀ wà abnormally formed.
Doctor, Fadékẹ́mi nìkan ṣoṣo ni mo bí. Ó nìkan ṣoṣo. Kí ni nǹkan tí mo á ṣe báyìí gan? Kí ni nǹkan tí fẹ́ advice pé kí n ṣe gangan?
Colonel, ẹ calm down. A máa gbìyànjú tiwa ni. But àwọn cases yìí, they are best treated overseas. Ó sì tún kú tí mo fẹ́ sọ.
Ẹ́ kò tí tán.
Colonel, Tí situation bá ti rí báyìí, a máa ní láti ní sùúrù ni.
Màá dáràn láyé mi o. Tí mo rò pé Ọlọ́run ti Fadékẹ́mi, ta ni mo ṣe gangan báyìí láyé mi, Ọlọ́run? Dókítà, kí ni mo fẹ́ ṣe báyìí? Please, kí lẹ fi pé mo lè ṣe?
Fadékẹ́mi ní few lumps in her left breast tó lè lead to cancer in the nearest future if it's not well taken.
Cancer. Hey! Hey!
And lastly, she's suffering from acute lymphocytic leukemia.
Hey, doctor, please, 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 I've heard enough. Seriously, are you telling me that my daughter's nothing but a walking corpse?
Not really, but.
I'm sorry. Afọlábí, ṣé mo rí ẹ níṣẹ́? Ṣé mo rí ẹ níṣẹ́?
That's okay, that's okay.
Ṣé pé Olúwa Rótìmí ó ti gómìnà?
Ó ti ní.
Màmá ti dà.
Màmá.
Ó fà tẹnujẹ kó bára mi po.
Rótìmí. Ṣé mo ní rọ́kọ mi mọ́? Bàbá yìí tẹ́ ṣe fún mi yóò dá o. Imú mà níkà o. Imú níkà tó jẹ́ ká gbóòórùn àṣebí. Àti pé ẹ̀yin mọ́ àwọn pípọ̀ yìí, màmá. Ẹ̀yin lẹ́ni mo wá fi ẹjọ́ ọkọ mi sùn lójoojúmọ́ ayé. Tẹ́ ẹ̀ fún mi ní sùúrù. Aṣọ gbé kan wá báyìí. Rótìmí. Ó sọ mi di òkú ọ̀sán gan.
Yéè!
Ó wá di pé ọmọ mi ọmọ mi ò ní bàbá mọ́.
Kò bára mi.
Màmá, ìyá jẹ́.
Kò sóhun tó kò ní rí tán. Ilé ayé tá a wà yìí. Kò mà sóhun tójú òní tó. Ilé ayé tá a wà yìí. Ìran oríṣiríṣi ló wà. Ìran kan, èkejì, títí dé ìkẹta. Bí wọ́n ti ń ṣe nílé wa, ó yàtọ̀ sí tiyín. Oúnjẹ àwọn kan, èèwọ̀ àwọn kan ní. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, ẹ jẹ́ ká ṣohun tó tọ́ torí ọ̀la ni. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ooh, never say never, never say never. Everything is possible. You have to value your integrity. You have to value so you have to be prepared to take a beating from those who have none. Àní-àní kan kò máa sí níbẹ̀. Àní-àní kankan kò máa sí níbẹ̀. Rárá, bó bá ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Ìtànjẹ kan kò máa sí níbẹ̀. Ah, bàbá ń sọkún, ó yẹ ká máa ríran yẹ. Àní bàbá díjú yẹ, ó yẹ ká máa fura. Irú ìran wo ló kó tira? Irú ìran wo ni tirẹ̀ o? Àìfúnra páńṣá ló fi jáná, àìfúnra àjà ló fi jìn. Jọ̀wọ́ o fúnra, kó má bàa kábàámọ̀